Ẹni bẹ́gi lójú igi arúwé, ẹni tó gbọ́n tán tàbí ẹni tó mọ̀ tán, òun gangan ni jíwé. Torí ẹni tó gbọ́n tán tàbí ẹni tó mọ̀ tán, òun gangan ni jímèrè olórí ọ̀bọ. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Adùn máa ní. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Bẹ́kún pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Adùn ní kò gbẹ̀yìn ayé wa. Adùn ní sẹ́ o. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Àní adùn máa ní. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Bẹ́kún pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Adùn ní kò gbẹ̀yìn ayé wa. Òun ṣe mí, òun gbà mí. Ah, òun ṣe mí, òun gbà mí. Bí rọ́bà lọ fẹ́gbẹ̀rún ọdún, ṣé bó ti di dandan, ọjọ́ kan ló ti tọ́ á bá. Mo ní òun ṣe mí, òun gbà mí sẹ́. Àní òun ṣe mí, òun gbà mí o. Bí rọ́bà lọ, àní fẹ́gbẹ̀rún ọdún, ṣé bó ti di dandan, ọjọ́ kan ló ti tọ́ á bá.
Ah, kí lè tó change? Eh?
Happy birthday to you. Happy birthday to you, my love. Happy birthday to you.
Again. Ọlá, òun bọ̀bọ̀ yìí ni.
Èmi náà máa ń rójú ẹ̀.
Mẹ́.
You don't cease to amaze me.
Ó tún act English film.
You showered me with a lot of gifts. And now, here you are singing happy birthday to you.
Náà wò náà, bọ̀bọ̀ yìí máa ń rí ní Yorùbá film.
Ah, hey, bọ̀bọ̀ yìí ti good jù. Ah, bọ̀bọ̀ yìí ti good jù. Bó ṣe ń ṣe English ló ń ṣe Yorùbá.
But bóyá ìwà ẹ̀ náà tó bá bẹ̀rẹ̀ sí ní stance tó ń lọ tó ń bọ̀ tó ń travel out tó ń máa ní ìgbéraga.
My babe, there's nothing I've done for you that can interpret the love I have for you. Why can't you know that I love
Ìgbéraga ẹ̀rọ ló ń pọ̀.
Tó máa ní ìgbéraga.
Wọ́n ọmọ tó ń sọ lélẹ̀ ìgbàgbé jọ. Sísá mi, ẹ rí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ láì ní.
Happy birthday to me.
Oh, okay, guy yìí. Máa ń try.
Wọ́n ti ń lò ó gan-an.
Ń try, ó tẹ̀lé orí ṣe kan.
Àǹtí mi, mo lè rí fíṣàn bọ̀bọ̀ rẹ̀ tí bọ̀bọ̀ yìí bá ti bẹ̀rẹ̀ sí ní travel out tó ń lọ kiri, ó máa bẹ̀rẹ̀ sí ní ìgbéraga gan. Bẹ́ẹ̀ni, ìgbéraga dẹ̀ rèé, òun ní ìgbéra ṣánlẹ̀.
Oko blocks ayé àbí.
Àǹtí mi tó lè kó sáyà jù ní lọ.
Ah. Ó lóun ní bishop parí rẹ̀.
Sísítà mi má dáhùn, kò ní ìgbéraga o. Ṣé rí bọ̀bọ̀ yìí? Ah, Ọlọ́run, ó wà kí ẹ̀rìn gan.
Ẹ̀ẹ́ wà kẹrin, báwo ni ṣe mọ̀ fún wà kẹrin?
Mo mọ̀, mo dẹ̀ mọ̀ pé bó ṣe wà kẹrin nínú fíìmù ló máa wà kẹrin lójú ayé.
Okay. Àwọn rose tó máa ń ṣe wà kẹrin bẹ́ẹ̀.
Long life and prosperity.
Yes, ẹ̀kẹ́.
Okay, try no try.
Jide, what's up?
Yeah, I'm calling.
Okay, let's go out.
Hmm? Are we going out again?
Yes, let's go out.
Let's go.
Come on, let's go.
Too much.
Come on, let's go.
Okay, let's go.
Ọlọ́run jẹ́ kí a jẹ ọ̀rọ̀ kó sí mọ́ lórí.
Wàhálà rẹ̀ ló fura yín sí. Àwọn náà tó máa ṣiṣẹ́ fún wọn tí wọ́n jáde wà
Ta ni ló ilé tó yọ ọkùnrin dín fún ọ.
Kí ni?
Ọlá, àǹtí mi, àǹtí mi.
Ní sùúrù jà, kí ló jẹ́ òun bẹ́ sókè, òun ọ̀rọ̀ òun bẹ́ sókè. Ṣé ẹ ṣe é ní?
Kí ni kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, gbogbo tí mo sọ fún yín inú rí i, òun ló tún ṣe Yorùbá fíìmù yìí.
Oh, okay.
Òní ní ọ̀dì 10 oníṣẹ́ oṣù tó lọ tó ń ṣe onípẹ̀ fóun lówó oṣù.
Ẹ àwa ò gbà, kí ló dé tí ẹ fún lówó oṣù? Ṣé bó ti ṣiṣẹ́ fún yín, ẹ fún lówó oṣù.
Ah,
Ta ló sọ bẹ́ẹ̀?
Oúnjẹ tó dúró yìí ni.
Ẹ wò, ẹ má dá wọn lóhùn, ṣó ti yẹ yín? Kò possible kí èmi máa ṣe wàhálà káwọn bí ìpàjọ máa pín owó.
Ẹ wo, ṣé wọ́n mọ iye owó tí mi fi ń transport ara mi wá sí ibà yìí? Wọ́n wá ní tí n bá ti gba salary kí mi àti wọn ká jọ máa pín.
Mo rò pé rèrè ò pé èló ní kòkò.
Ó lára wọn le.
Wọ́n kọ́ lówó àbọ̀ kọ́ lówó.
Ẹ wò ó, ṣé ẹ̀yin fún lówó àbẹ́ fún lówó oṣù?
Kí ló rí gbàdúrà ọlá tó ń pariwo ọlá ọlá? Kí ló ń ṣe ẹ̀?
Ó yá wa ó yá wojú wọn, ó yá wojú o.
Oya, wojú wọn, wojú wọn, wojú wọn.
Dání.
Okay, wọn ò lè gbọ́ nǹkan tí mo sọ yẹn. You understand what I understand? You know, you already paid me. Right now. Nígbà òjò, nígbà ẹ̀rùn, for better, for worse, for worse, stay.
I promise you, I won't leave you because I love you.
That's my babe. Really?
Sister mi. Sister mi. Ah, kí ló ṣe yín?
Àǹtí mi, pé kò sí kankan, ẹ má jẹ́ kó sí o.
Bá mi sọ fún mọ́mì mi ti lọ sí sùn.
Ṣé ìwọ lè sọ fún mọ́mì fún ara ẹ pọ́n lọ sí ọlọ́mílẹ̀ fún mọ́mì? Lọ́lá ló ń bẹ́ sókè ló ń ká lórí à.
Actually, mo ti pe daddy, mo dẹ̀ ti bá wọn sọ ọ̀rọ̀ wa, and do you know what? We got a good response. So nsìn daddy ti sọ pé kémi àti ẹjọ́ sọ̀rọ̀ kó time tó máa convenient fún àwọn parents ẹ̀, so àwa lè wá sí ọ̀dọ̀ wọn. So get it in and
Orí ẹ burú, ìwọ kárù lẹ́nu lẹ́tẹ̀mí ọ̀sá lọ àbí.
You know, I go to the excursion in Abuja. I used to good for man there. 4 months in
Are you too? Are you too? Are you too?
No, mo sọ yín pé mo lọ sí Abuja fún excursion.
Are you too?
Mo wá lọ oṣù 4 ní Abuja.
Wà lọ kó ẹrù ẹ lèmi, wà lọ kó ẹrù ẹ lèmi.
Okay. Ẹ understand, okay.
Fèyí. Fèyí.
Wọ́n pọ̀ tọ́kì tó sọ tó ṣe.
Oh, Baba landlord, just try to understand.
Wọ́n ti yin ìbọn dùn tán. Èmi tí mò ń di ọmọ.
Ah, what do you mean of this?
Ee fárun bí ìlara ni.
Ṣe Baba landlord,
Gbígbé yẹn tọ́ bá ní kankan ni orí ẹ̀ burú ni.
Ìyá ọkàn yín, ṣe ṣe no, kai.
Ṣé tó tó ìlọ́wọ́ ẹ̀ nìyẹn?
Kai, what's wrong with you?
Lè rówó olè ṣe pẹ̀lẹ́ lè náà.
Try to touch that
Just that place ní kíni. That place ní kíni. That place ní kíni.
Don't try to touch
Just that place.
Fèyí, bọ̀ báwo ló ṣe ń ṣe báyìí? Mo ń sọ̀rọ̀ tó jọ kan èmi àti ẹ, ó dẹ̀ ń wo fíìmù. Is that the best thing? Kò dáa now. Do you want me to continue being at your mercy? Ṣó dáa ni? This is a lackadaisical attitude. Hey, but what's all this, for God's sake? Ṣé báyìí máa continue lélẹ́yìí? Ìwọ èmi ò lè continue bí eléyìí mọ́, mi ò tẹ̀lé mi ò tẹ̀lé. What is all this now? This is a matrimonial offence. Pé mò ń bẹ sọ̀rọ̀ pé ò dáhùn, offence number one. Ó já fún ìgbà lọ́wọ́ mi, ó tẹ̀ tún dìde láìsí consent yẹn ní two, ó wá já fún ìgbà, ó dẹ̀ work out. Èmi ò lè continue bí eléyìí o. Àbí kí ni gbogbo eléyìí tó? Anyway, o ti ń ṣe é sìn dojú ẹ̀ lẹ́sìn láta jù. Kíní ti ń pọ̀ jù fún ẹ o. Anyway, sórí ọjọ́ tó máa lọ jó ṣọ́ọ̀kì níwájú Jackson, ó dín kan lẹ́nu. Fóònù mi dà, fóònù mi, fóònù mi.
Mo kàn ní kí yọjú sí ẹ kó kò lè mọ̀ pé mo ti dé. Nígbà tí mo délé mo rí mo pé ó sára mi pé iṣẹ́ náà mo.
Àti ìṣètò ń bí báyìí, iṣẹ́ mi ìlú pọ̀ díẹ̀, àti tí parí àkáǹtì bọ́ mi ní pẹ́ débi náà. Báwo wà ní location?
Iṣẹ́ rẹ̀ láti mọ orí rẹ̀ kò sí bó ṣe lè rí.
Ṣé kò ṣáà sọ pé nǹkan kan tó wúwo ojú ẹ lọ́rùn ṣá?
Báwo lè rí ojú mi? Ṣé o kò jẹ́ tó mọ̀ ṣe? Ẹ̀rọ gbẹ́bìnrin wojú mi débi kan wojú mi.
Kò sí wàhálà, máa lọ sọ bẹ́ẹ̀, kò sí problem. All right, then, take care. Okay sis, ẹ ṣé gan-an, dàbọ̀. Ìjọba má bínú, fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀. Bọ̀bọ̀ tó lọ ń sìn, báwo ló ń jẹ́ sí? Ah, ọkọ àfẹ́sọ́nà mi ni. Sorry? Ọkọ àfẹ́sọ́nà mi ni Ọlá. Are you sure? I'm very sure. Very, very sure. Bẹ́ẹ̀ni. Ṣé kò sí problem? Ah, no, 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 kò sí problem.
Wọ́n láwọn ń bọ̀ mọ́.
Okay, o ṣé.
Kásì.
Yeah. Báwo? Ṣó mọ̀ mí? Or rather, ṣó mọ̀ wá?
Oh, ẹ mo lè wọ́n sí ní ọ́fíìsì ìyàwó mi.
Yeah, office girl yẹn. Ìyàwó ẹ̀ báwo?
Yeah, she's my wife.
Okay. Actually, má bínú, mo ní láti kọ́kọ́ deviate kúrò nínú reason tí mo fi wá náà. Pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, ṣé o find it difficult láti máa gbé nírú àwọn interior because bíbá ìwọnú as in ọwọ́ ọnú kí ló báwo ló ṣe?
Ẹ wẹ́, Yorùbá ló bọ̀, wọ́n sọ wípé ibi tó ló bá dání sí ibẹ̀ là ń gbé. Yeah, mo manage.
Okay, you find it difficult. Actually, gbogbo yẹn lèmi wá láti wá tún ṣe. Do you understand? Because bó ṣe wà yìí, mo rí i pé you are a fine guy. Ẹwà ẹ̀yàn kan tí yọ jáde ni ó wà hidden. Do you understand? That is it. So mo rí i pé all you need is somebody to help you. Do you get? Somebody to help you, somebody to help lift you up. Do you get? So I am here. Èmi náà ni mo ti dé báyìí sí láti wá change life ẹ, láti wá jẹ́ kí life ẹ ní meaning. Do you understand it? Because irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tí ò bá fún ẹ ní packaging, tó package ara ẹ, do you understand? Ìlọkulẹ̀ ló máa fi máa lọ ẹ̀ náà. Because àwọn fíìmù tẹ máa ń lọ yẹn, kí lẹ máa ń pè wọ́n yẹn náà? Mo sọ tó bá máa fi ẹ̀ sí fíìmù bí wọ́n máa fún ẹ bí 50K. Mo kàn ṣe example ni o. But tèmi bá mí sí ẹ lára tán, tó bá rí orí Ọlọ́run lára ẹ̀ tèmi ṣe sí ara ẹ̀, ibi tó bá ti fi 50K lọ ẹ̀, wọ́n máa fi 150 bẹ́ẹ̀ ní tó bá sọ wọn kò ní gbà. Ó believe ẹ̀. Ọlọ́run ni àwa kọ́. Ọlọ́run gbé wa sípò yẹn ni. We are here to help you. We are here to push you up. Do you understand? Packaging láyé need. So kí n má sọ̀rọ̀ jù. Baby, fún mi ní check yẹn. Have it. This is a check of 500,000 naira. Owó yẹn mo kàn fún ẹ ni. Next time tí mo máa rí ẹ, mo fẹ́ kí n ti rí yàtọ̀ lára ẹ. I want to see a tangible change. I want to see that you are shining. Do you understand? Because bó ṣe wà yìí ò dọ̀. So need láti shine from within. Do you understand? So owó yẹn kàn fi dí ibi tó bá ń jò nínú ilé ayé ẹ. Do you understand? Jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ bẹ́ẹ̀. And there is more where that comes from. If only you would do what I want. So actually, I would want for us to, I like you. I won't lie. I like you. So if we can go out together, I wouldn't mind. So that's why I'm giving you that money.
Ẹ jọ̀ọ́ má bínú. Wọ́n ní àjùmọ̀bí ò kọta nù, àfẹnití Ọlọ́run bá rán sí ni òun ló ń ṣe ní lóore.
Ọlọ́run rán mi ni, Ọlọ́run rán mi, mo dẹ̀ jíṣẹ́ yẹn.
Ah, tó wá jẹ́ wípé bóyá Ọlọ́run rán yín sí mi láti help me out, mo appreciate.
Oh, appreciate me.
Ṣùgbọ́n tó wá pé lórí ti kájọ máa jáde, ẹ jọ̀ọ́, I'm sorry, kò lè work.
Why? Wait, wait, ó dàbí pé o understand. Sorry, with your caliber of person, with the kind of work you do, okay, ìka ò dọ́gba, I can see you are still struggling, you are still managing. O ò ní ìdóbìnrin tó tún máa manage. Tí wọ́n bá manage, tó dẹ̀ tún gbóbìnrin tó manage sẹ́gbẹ̀ẹ́, ẹ méjì máa di managers ni. Kódà, ìyẹn ò lè help ẹ̀. O ò lè kúrò níbi tó wà, iṣẹ́ inú ìṣẹ́ ló máa kú sí tó bá ń gbóbìnrin tó manage. You need somebody that is well okay, more okay than you are, tó máa lift her up. Ṣé àwọn obìnrin ọ̀rọ̀ wa bíi àdàbí ladder for so many people ni. Èmi dẹ̀ gbéra mi lẹ̀ fún ẹ bíi ladder. Mo ní kò gùn mí bó bá ṣe fẹ́ gùn mí, kò lè kúrò nákàsọ̀ burúkú tó wà yìí, bọ́ sí next level. Do Do you understand? So ìyẹn ò ń ṣe kò ní meaning now. So yeah, oh, understand kò ní sọ fún ẹ and má worry. Don't you know you need láti worry. Let me do all the wahala. I'll get the money for you. You just look good for me. That's just it.
Ẹ ò ṣe ń gbọ́, mi ò ní sọ jù yẹn lọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Tí wàá pọ́ lọ́run rán yín sí mi pé kó má sí ọ̀rọ̀ pé bí I go out with this 500, I'm okay. Ṣùgbọ́n tó bá pẹ́ bí ẹ ṣe dúró lórí pé kájọ máa go out with this 500 naira, have your share. Thank you very much.
Ah, owó 500,000 ni, kò ṣe ₦5,000, 500,000.
Yeah, 500,000. Ẹ ṣe gan. Excuse me.
Wàhálà, iṣẹ́ ò dáa o. Ah, iṣẹ́ ò dáa. Iṣẹ́ ò
Accept what? Timmy, did you want to sell your life? No. Your happiness and your joy?
Ah, ọ̀rẹ́ mi, reason tí mo fi ní pé kó wá rí mi, Tẹ́mi explain àwọn ọ̀rọ̀ kankan fún mi o. Ó sọ fún mi bó ṣe lọ sílé wọn tó lọ fún ọkọ òun lówó. Ah, mo á wò pé ṣé o nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Pé I don't need it. So èmi wá rò pé mo wá rò pé a lè dá ọgbọ́n kan náà. Mo rò pé ṣé a lè dá bí ọgbọ́n ká invite ẹ̀, ká fún lówó, èlé ló ń gbà, change là ń fún lọ́fíìsì náà, pé tá a bá fi lè fún lówó, owó yẹn máa wọ̀ lójú. Ṣé o ní sáà bá fi lè fún lówó yẹn, tí yẹn bá fi lè wó bẹ́ẹ̀ sún sẹ́gbẹ̀ẹ́ àtẹ̀bẹ̀ tọ́jú ọkọ ẹ̀ ní wọ́n fẹ́ tún ayé ẹ̀ ṣe ni ó lè máa gbà. Ó mọ̀ pé owó yẹn ó máa fẹ́ fẹ̀ mọ́ lójú nǹkan tí mo fi mọ́ gbogbo ètò lọ́nba yẹn ò ní ìdẹ̀ àbí kí ló feel?
Iṣẹ́ rí ṣé wàá kó mẹ́nu bàbá yìí, èmi ti feel pé gbogbo nǹkan tí mo ṣe kò necessary. Like, èmi kàn fẹ́ help bọ̀bọ̀ yẹn ni, mo kàn fẹ́ help ẹni tó bá débi tó ń gbé. Àwọn àdúgbò tó ń gbé gan pàápàá, àkàngbè mọ́tò sí gbogbo bẹ̀rẹ̀ kàn jàkàjàkàjàkà, àwọn àdúgbò, àwọn ìtìrí, àwọn owó ọ̀nù sọmọ, àwọn agbolé tó yẹ pé àwọn ìyàwó ilé wọn kí wọn níṣẹ́ mi ju pé kọ́ ta sweet ní ẹnu ọ̀nà lọ, tó máa gbé lúdò jáde láàárọ̀ kùtùkùtù, tó máa ṣe ìwọ́dà 66, ìwọ́dà 36, àdúgbò bẹ́ẹ̀ ló ń gbé.
Kí ló wá rí lára bọ̀bọ̀ yẹn?
Ìfẹ́ ni, ìfẹ́ stupid.
Ìfẹ́ ni, ìfẹ́ stupid, èmi náà mọ̀.
Very stupid, because tí n bá ṣe pé ìfẹ́ ní ìmọ̀kan tó wà lára ẹ̀ náà.
If not, irú bọ̀bọ̀ yẹn sí ẹ.
Nǹkan tí ìfẹ́ sọ mí dà nìyẹn. Mo dẹ̀ tún wá wò pé kí n tún lé ayé ẹ̀ ṣe, pé kí n kẹ̀tẹ̀ brush ẹ̀ up, pé kókò ní fresh air kókò fẹ́ lù ú, kí n kàn mú kóònù tó wà yẹn, kí n mú kóònù gọ́tà tó ń gbé yẹn, kí n táyé ẹ̀ ṣe wá ó ju check lù mí láyà. Nítorí kí ni? Nítorí kí ni tó gbé sí nílé ẹ̀ tọ́jọ́ manage damage bed manager nítorí pé kò make any sense. Àmọ́ ní sètò tẹ̀ wá ń lọ síbẹ̀. Ó yá.
Ṣòro owó yẹn máa wọ̀ lójú, nǹkan tó dá mi lójú ni. I'm very sure of what I'm saying. Jẹ́ ká try ẹ̀ wá pé máa work.
Kò dáa kí èèyàn máa bá àwọn tálíkà ṣe o. Mentality wọn máa ń yàtọ̀, máa ń yàtọ̀ gan. Onítìtò tí wọ́n sìn, probably I will just give it a try. Tọ́lá máa jẹ́ kí orí yẹn náà rọmọ owó, torí ₦500,000 kì í ṣọmọdé owó tó bá ń dájú ẹ̀ 5 years kò tí ì pè. I will just try it. Tó bá work, if not.
Ṣadé, dáná, kí ló ń ṣe náà?
Wo ọ̀rẹ́, má bínú jàre. Mo ti gbé báàgì tẹ́lẹ̀, má bínú.
Mo mi láìkì nǹkan tó máa ń ṣe.
Mo ti gbé báàgì tẹ́lẹ̀, mo kàn ṣèkì, mo rí pé mi ò mú fóònù mo sáré lọ mú.
Ojoojúmọ́ ló máa ń gbàgbé fóònù. Báwo ni ṣo ti dágbére fọ́gẹ̀?
Mi ò lọ dágbére. Ó mọ̀ pé àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀gá wà ń bẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó lọ dágbére? Ṣé kí ló wà nípa? Ẹ̀ ló mo ti lọ lé, ó dàárọ̀ o. Kò dẹ̀ tún ní wá lọ́la. Èwo ni?
Èmi tèmi yé mi, èmi ò fẹ́ lọ dágbére. Àwọn ọ̀rẹ́ gbọkọgbọkọ. Ṣé ìwọ fẹ́ sọ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní kọ́ńpìnì yìí?
Èwo tún ni gbọkọgbọkọ?
Ṣé ìwọ fẹ́ sọ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ bí Fèyí ṣe ń threaten tèmi, tó ń threaten ọkọ ẹ̀ nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin èèyàn, wàhálà yín pọ̀, yín lẹ máa rí gbogbo ẹ̀. Ṣé o rí ọkọ ọ̀gá náà tó bá wà wọn náà káwọn náà gbowó lọ́wọ́ ẹ̀ wá lówó ní tálíkà ó ti làwọ́ ìwọ ló mọ̀. Tó bá fẹ́ mi kan lówó máa gbà.
Ṣé ìwọ fẹ́ sọ pé wọ́n mọ̀ bó ṣe lọ fún mi lọ́wọ́ lẹ́jọ́?
Kí á lọ alábòsí.
Ọmọ wa máa pretend.
Lóòótọ́ ni mo bá pàdé ní ọ́fíìsì ìyàwó mi. A dẹ̀ kíra, mo dẹ̀ lọ. Ṣùgbọ́n mo kàn déédéé rí lọ́dọ̀ mi ni. Sọmọ kan wá pè mí pé nǹkan ń béèrè mi ń ta. Ìgbà tí wọ́n bọ́ síta mo kò rí pé òun ni. Kí n má fọ̀rọ̀ gùn ọ̀rẹ́. Ló bá jẹ́ kó yé mi pé òun wá Láti wá upgrade life mi. Òun fẹ́ wá tún ilé ayé mi ṣe.
Báwo?
My director.
Mo fẹ́ wo àwọn tó ń set yẹn. Tí n bá ti ṣe tán, màá ní kí ọmọ yẹn wá pè ẹ́ wá fún mi sìn.
Okay, no.
Ṣé nǹkan tí mo sọ yẹ?
Okay. Ẹ mo ṣe ń sọ rẹ̀. Ló bá ní òun fẹ́ wá, òun wá láti wá upgrade life mi. Òun fẹ́ wá change life mi. Mo wá wò pé ó fẹ́ wá change life mi. If you want to help me, you can help me out. Kò ń ṣe wípé ètò wa ń dóde wípé kémi àti ẹ kájọ máa go in go out, kájọ máa wọlé jáde kó tó lè help me. Mo wá wò pé kò possible. Mo wá fún ní ṣẹ́ẹ̀kì padà. Kò gba ṣẹ́ẹ̀kì yẹn lọ́wọ́ mi o, kò drop ẹ̀ sílẹ̀ fún mi. Mo jẹ́ àwọn pé mo ṣe máa turn pé kí wọnú ilé, ta ló mọ̀ tí mo rí?
Ta ni?
Fèyí ni mo rí. Ló bá sọ fún mi pé I should go and take that check. Kí ló mú check yẹn? Wọ́n ní, what's wrong with you? Did you want to sell your life, your joy, your happiness? Mo ṣe fa wọlé nìyẹn. Sórí láti ìgbà yẹn, má jẹ́ n purọ́ fún ẹ. Face mi ìwà òkè ara nǹkan yẹn kàn bọ́dà mi ni.
Bí wọn jẹ́ kí n kọ́kọ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, jẹ́ kí n nìkan yé mi. Ṣìbí ṣẹ́ẹ̀kì yẹn ó sọ lẹ̀lẹ̀, ó wà lẹ̀lẹ̀ ń bẹ́ di sí àbí?
Nígbà tí mo fún tí ò dẹ̀ gbà, ṣe ni mo sọ sílẹ̀.
Ah! Ó ga o. Lọ́wọ́lọ́wọ́ táyọ̀ tí nǹkan ń sọ lọ́wọ́lọ́wọ́ tí Nàìjíríà yìí yíyíyí wá, má jẹ́ n parọ́ fún ẹ. Lóòótọ́ ìwọ láìfì ìyàwó ẹ o, torí mo rí i pé o lọ́ọ̀fù ìyàwó ẹ gan. Àmọ́ ìfẹ́ tí wọ́n ń sọ yẹn, ábọ̀sì bọ́dún bẹ̀rẹ̀ tí sèyìnbó kan sí i, wọ́n tó tẹ́ your life, wọ́n tó tẹ́ your life. Ọmọ gbàgbé òṣì, ìfẹ́ ti kú tipẹ́tipẹ́, ìfẹ́ ti betray ara ẹ̀ tipẹ́. Èèyàn kan wá fún wọn ní check 500,000, kò sọ lẹ̀lẹ̀ o nítorí pé pẹ́pẹ́ sí ìyàwó ẹ̀ kan. Ah, ọmọ àmàjẹ́ ń parọ́ fún ẹ, àwọn oníṣe mistake o, ọlọ́jẹ́rú èmi, ọmọ àgbà.
Ó lè ní ẹ. Ah ah, ara ẹ̀yin tẹ́ máa ń sọṣẹ́ wa ẹlẹ́nu nìyẹn. Wo ọlá, má dá lóhùn o, bó ṣe ń ṣe ẹni kó máa ṣe o. Wo má dá ló má gbọ́ nǹkan tó ń sọ fún ẹ o. Sórí bó ṣe wà yìí, oníranù ni ló jẹ́ kó máa fojú burúkú wò wá.
Báwo ni?
Director ni wọ́n ti set kó ká máa bọ̀.
Ẹ̀hún, ẹ jọ̀wọ́, ẹ̀hún, mo ti fẹ́ lọ ṣiṣẹ́ ni.
Ẹ kò sí wàhálà. Ọwọ́ wa ń bí.
Tó bá ti kàn yín náà wá pé tá bá padà dé, àá dẹ̀ máa sọ.
Ẹ lẹ́nu. Àwa ò ní kojú, àwa dúró dàsìkò tiwa.
Abẹ́tà kan sọ tán o, kò sọ ibi tó sọ owó sí fèmí, ó dàbí pé wọ́n ń bẹ sórí àwọn tí èèyàn kọ́ ọ̀rọ̀ ẹ̀dùn mi kó obìnrin ni ẹ.
Ó mọ̀ pé ó lè yàn, ó lè ní olè.
Fèyí sori, mo ń pè ẹ́, mo dúró sẹ́nu ọ̀nà bẹ́ẹ̀, mo mọ̀ọ́mọ̀ dúró síbẹ̀ ni mo ń wò ẹ́, fóònù yẹn dẹ̀ ń rìn, ó dẹ̀ jókòó bí ó dẹ̀ ń wo orí fóònù yẹn, ò ní bẹ̀rù Ọlọ́run, ó wá ń wo TV. It's not fair, you're not treating me well. Màá pè ẹ́, ò ní gbé, màá send text message, wàá kà, ò ní reply. Okay, now lórí social media wàá wà ń bẹ̀ online di 1 a.m., 2 a.m., wàá máa ka message mi, ó máa indicate pé òǹkà, ò ní reply. It's not fair, kò dáa. Ó wá sọ mí di social media bọ̀ fún ẹ. Ìwọ ni ṣe ń sọ kíní kan fún ẹ, mo nífẹ̀ẹ́ dénú ni and you know it, so why you now doing this to me?
When you call somebody and that person refuses to pick, like that person ignores your call, you try to see the person any you the very, you do everything possible and the person is still adamant, it means you're not wanted. Like, I don't want to see you. Do you want to force it? Ṣo fẹ́ force it? It's a simple thing. All you need to do is just understand it, assimilate it, and then act accordingly. What is your problem? Why are you sweating from your head?
Mo gbọ́dọ̀ sweat. Èèyàn lè máa ṣe irun tó lè kémi máa sweat nígbà tí mi ò sọ máa lè ẹ̀rù ẹ ti ń bà mí. Ẹgbẹ́ mo gbọ́dọ̀ mú mi, ó mú mi dábẹ́ ni ká ló wò sàlẹ̀ bẹ́ẹ̀ wá, orú mú everywhere ni. Wo ṣọtìrì sí bọ́tì ti tún torí ọ̀rọ̀ ayé ẹ̀, why are you doing this to me?
Another thing is that you are screaming, you are shouting. Can't you communicate without shouting? Are you a tout?
Sorry.
This is my house. This is not your house. Why are you shouting?
Sorry, sorry. I love you.
Look at the way you are even whispering. No, bó ṣe ń whisper. Eh? Ṣé o lè communicate lẹ́sẹ̀ kó whisper ni? Please, gentleman, respect yourself and make use of the door.
Eh?
Make use of the door.
The door.
Get out. And remember to close the door while you leave.
It's okay. But
Get out. Fèyí. Ah. Fèyí. Fèyí. Hey!
Gbà mí. Ah! Sórí, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé mẹ̀dọ̀ ṣé mẹ̀dọ̀ aláboyún? Kó má bàa bókù ọmọ ni o. Wò ó, sórí òdòdó ẹ ṣì ń tàn ló ṣe wọ́ọ̀kọ̀ ọmọkùnrin yẹn out. Ìṣebí wọn ni mò ń bá wí, ó kọ ẹ̀yìn sí mi àbí? Ó dà, sórí tí ọmọdé bá ti ń gógi tó ń gégi báyìí nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Mi ò sọ́rì fún ẹ rárá. Ẹ sórí obìnrin tó bá fẹ́ gbé ilé ọkọ, ah, ó màmá ní omi ìtẹríba o. Obìnrin tó bá fẹ́ pé ilé ọkọ, ó máa ní ìtẹríba gidi ni. Well, let me tell you, look into this house very well. Wo inú ilé dáadáa. Ó lè jẹ́ ilé àwọn parents yẹn o, but o ò lè end sí bíbá ẹ̀. You are joking. I'm telling you, you are joking. O ò lè remain sínú ilé yìí. Just take it or you leave it. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ìwọ idiot burúkú yìí. Ah ah.
Oya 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 oya. Ṣé kí àná mú kánjú?
Ẹ nǹkan bá ń sọ ni pé ẹ ní ẹ̀pà nú ìgò.
Kò sí sà, ó ti tán sà bẹ́ẹ̀.
Àbí kò sẹ́pà nú ìgò? But the last time mo sọ fún mi wípé ẹ máa ní. Ẹ tó bá dẹ̀ ti rí kẹ́ ẹ sọ fún mi.
Bá mi da gàrí mi sínú. Ẹ ọkú, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ wá. Ṣé bí ẹ lọ pẹ́ fẹ́ ra nǹkan nínú ọjà bíbá yìí sínsìn ni?
Ẹ mo ti béèrè, wọ́n wá sọ wípé àwọn ò ní wọ́n tó bá ti ní kí wọ́n kọ́ sọ fún mi.
Madam, ẹ bọ́ta, ẹ bọ́ta. Nǹkan tẹ̀ ń ṣe nílé gan, ẹ pàtẹ́lẹ̀ ẹjọ́.
Sọ́ni
Ẹ wò madam, mo rí bọ̀dá yìí, wọ́n jí nǹkan níbẹ̀ yẹn tó fi sínú kinní wọn.
Wọ́n jí nǹkan.
Ẹ nà, mo rí wọn báyìí, mo rí wọn.
Ẹ dẹ̀ sọ bọ̀dá wọ́n ní ẹ jí nǹkan. Ń gbọ́ kílẹ̀ mú.
èmi no, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú. Ẹ wò mí látòkè délẹ̀, bẹ́ẹ̀ ṣe rí mi, ṣé èmi lè jalè àbí mo jọ olè àbí mo jọ tó lè jí nǹkan? No, ẹ kàn sọ fún mi.
Ṣé wọ́n máa ń kọ sójú ni? Wọ́n ń kọjú sí fáì ò ṣe àwọn tó fáì gan jùlọ ló ń gbébọn nísìnyí. So ẹ má bá mi sọ yẹn pé bóyá wọn kọ yẹn pé bóyá bẹ́ẹ̀ ṣe dúró yìí.
Ẹ wò kí ló
Ẹ wo olùṣòkòtò wọn wà ń bẹ̀.
Ẹ ṣe yín náà ṣì ẹ ti ó wà bẹ́ẹ̀ ó wà ẹ dẹ̀ sọ pé ẹ mú un.
Cut. Fine. Nǹkan tí mo fẹ́ lẹ fún mi yẹn, ẹ ṣe, ẹ ṣe, ẹ try. Ẹ cameraman. One medium shot wa.
ẹ director. Ẹ wò, ẹ sọ fún woman yìí ẹni kó máa máa ẹ wò ó bóyá náà mi ẹ̀mí láìpẹ́ ó ti ń pọ̀ jù.
Wọ́n náà díẹ̀ díẹ̀, ṣó ti gbọ́? Wọn kì í ṣe bẹ́ẹ̀ máa ń nàyàn lórí set, ṣó ti gbọ́? Díẹ̀ díẹ̀. Cameraman, one medium shot wa.
Ó ṣe gan ọ̀rẹ́ mi.
Wo bí báyìí. I just want you to remember that a deal is a deal. Má gbàgbé reason tí mo fi fún ẹ lówó yẹn o. Because 500,000 kò yẹ pé owó tó pọ̀ jù náà. But even at that, reason tí mo fi fún ẹ ní owó yẹn, jọ ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Because ẹ̀rùn mú lówó o. Ẹ̀hẹ́, ọ̀rẹ́ mi.
Ìwọ náà máa wọ̀ òun náà, gbogbo nǹkan tó sọ pátápátá kò sí tí ò gbọ́, àbí o ṣáà ń gbọ́ everything tó sọ fún ẹ? Ẹ̀hẹ́n, so etí ò dẹ̀ dùn. Ìwọ máa wọ̀ nǹkan tó ní kó ṣe exactly náà ló máa ṣe, so fọkàn ara ẹ balẹ̀, kò sí problem pa ẹ.
Mo mọ̀ kó má ṣe ọmọ kan ń sọ ni ọmọ pé wọ́n ló dàbí ẹlẹ́rìí láàárín mi àti ẹ̀. Business yìí ò ń ṣe pé láàárín mi àti ẹnìkan ló wà, ìwọ ló dúró bí witness. Ṣùdí kéèsì ò bá ṣiṣẹ́ mi bí iṣẹ́ 500K ni o, 500K.
Ṣé ò ń gbọ́? Jọ torí ọlọ́mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ wàhálà fúnra mi o, ṣó ti gbọ́? Ẹ ń gbọ́, ó máa ṣe, máa wọ̀, kò sọ̀rọ̀ wọ́n fi yẹn lẹ̀.
500K ni o, 500K.
I know, fọ̀yìn yẹn lẹ̀, kò sí wàhálà. Ó yà jà lọ, àwọn máa ríra àti gbọ́, kò sí wàhálà. Ó yà jà.
Ọlá, mo fẹ́ kó o try láti understand nǹkan tí mò ń bẹ̀ sọ yìí. Ṣòrí tí Ọlọ́run bá máa ṣoore fẹ́ dà, kó máa ní sọ̀kalẹ̀ wá ṣe fún rẹ̀. Ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ náà ló máa rán sí. A máa máa ra ẹni tó rí wà. Bóyá Ọlọ́run ló máa rán arábìnrin yìí sí wa tá a mọ̀. Má má jẹ́ ká fọwọ́ ara wa tí áńgẹ́lì ara wa dànù. Ẹ́ àbí kí ni big deal nínú nǹkan tó wà nílẹ̀? Kò sí big deal kankan bẹ́ẹ̀, kò sí bàbàrà nínú nǹkan tí arábìnrin fẹ́ lọ́dọ̀ ẹ̀. Ó ní kẹ́kọ̀ọ́ jọ máa sọ̀rọ̀ lórí fóònù, kó máa attend sóhun, ó tán. Jọ̀ọ́ torí Ọlọ́run kọ́ mi. Mo fẹ́ kó gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Mo fẹ́ kó máa attend sí woman yìí, kó máa bá a sọ̀rọ̀. Mo fẹ́ kó fún un ní audience. Wo, for example, Gbogbo project tí wọn náà kà sílẹ̀ tó ló fẹ́ ṣe. Ṣé bí torí pé àìlówó lọ́wọ́ òun ni ò ṣe jẹ́ kó tí ì ṣe wọ́n. Ó máa kéde rè a mọ̀ wípé òbítíbitì owó wà lára ẹ̀. Kò dé tí ì béèrè nǹkan tó pọ̀ jù gbà tí ò ṣe wípé ó sọ wípé òun fẹ́ fẹ́ ẹ sílé àbí òun fẹ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Sójú torí Ọlọ́run, mo fẹ́ kó fún l'audience. Àmọ́ bí oore lè wà lára ẹ̀.
Ok, mo understand ẹ. Ṣùgbọ́n mo kò fẹ́ kó understand èmi náà ni. Nǹkan tí mi náà ń ṣe, ṣe mọ̀ pé irú àwa tá à ń ṣe irú iṣẹ́ wa báyìí, a gbọ́dọ̀ wà very careful. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá bó ṣe sọ yìí pé nǹkan tó fẹ́ nìyẹn, definitely èmi náà ti bẹ́ẹ̀ fẹ́, no problem.
Mo understand ẹ, mo understand ẹ. Mo mọ̀ wípé ẹ máa ń wà careful all the time because àbùkù yẹn, because àbùkù kò ní nǹkan méjì tó ń wá kiri, olórúkọ ló ń wá. So everybody náà ń try láti wà careful, but at the same time, ọkọ mi, tí ojú bá farabalẹ̀, ó máa rí mú un. Ó máa yé mi ò rò wípé ó ní mission burúkú kankan. Gẹ́gẹ́ bí èmi ṣe study ẹ̀, bí mo ṣe rí, mi ò rò pé ó ní nǹkan burúkú kan. Bóyá Ọlọ́run kàn rán sí wa láti wá help wa ni. Àti pé nǹkan kan ni mo fẹ́ kó rò. Ṣó bóyá lo mọ̀ yìí pé gbogbo ẹ̀yin artist, bóyá lo mọ̀ yìí pé ojú kan làwọn èèyàn máa fi ń wò yìí, ojú onígbéraga. Wọ́n ní believe pé gbogbo ẹ̀yin tẹ̀ ń act báyìí pé onígbéraga nìyẹn. In fact, ẹlòmíì tó bá fẹ́ wá kí ẹ, òun fúnra ẹ̀ lọ́kàn rẹ̀ ó ti máa conclude, ó ti máa ní lọ́kàn pé ẹni tí mo fẹ́ lọ kí yìí, mo ti mọ̀ pé kò ní dá mi lọ, pé onígbéraga ni. Ó lè wá jẹ́ pé time yẹn bóyá inú ń bí wọ gan àbí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ tó ráyè àtẹ́nìsí rárá. A bá conclude pé òun ti rò tẹ́lẹ̀ náà ti mọ̀ tẹ́lẹ̀ pé ẹni dáhùn lọ. Wọn ò dé ní mọ̀ pé nǹkan kan ló ń trouble mind yín nígbà yẹn. So ojú onígbéraga ló máa fi ń wò yín generally. Mo wá fẹ́ kó prove woman yìí wrong pé òun ò kì í ṣe onígbéraga. Ṣó ti yẹ?
Ok, kò sí problem, mo ti gbọ́ ẹ.
Ẹgbẹ́ tó ọlá, gbogbo ilé ìta wa ń sọ dùn. Ọ̀rọ̀ lásán ni mo ní kó máa bá arábìnrin mi sọ. Ẹ jọ̀ọ́ o, mi ò fẹ́ wàhálà fún láìfò mi o. Kó lè dá ni mò ń sọ, kó lè dá ni mò ń bá kiri o. Èèyàn kan bá wò pé òun lè wá fi star àbí òun lè wá fowó gba ọkọ mọ́ mi lọ́wọ́. Èmi máa ké gbàǹjarè sórí social media ni o. Bẹ́ẹ̀ ni, orí social media ni mo máa lọ tí mo máa ti lọ pariwo ẹ̀ méjì síta.
Ṣé wàá lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ mọ̀nàkà.
Mo ti gbọ́, ok. Mo promise ẹ wípé kò ní ju àjọsọ yẹn náà lọ, kò ní sí nǹkan míì ní lẹ́yìn ẹ̀.
Ah, so kẹ́ lè tètè mọ̀ láti ilẹ̀ báyìí ni pé ọkọ tèmi o, eégún ni o, eégún ẹja ní anybody ò lè gbà mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ anybody bá try láti jẹ́, ó máa hà lọ fún un.
Mo ti gbọ́ ẹ. Èmi mọ̀ pé wọ́n gan fún ara ẹ o tiẹ̀, àṣé wọ́n gan lè give it down. Ìwọ́n jẹ́ pé ara ẹ gbóná tí mo mọ̀ ẹ́ dáadáa.
So, mo drink ẹ̀ now.
I'm okay. I'm okay.
So, basically, I can believe pé relationship wa ti kick off by.
Yeah, I said that, no problem.
Thank you. I appreciate it. I no dey regret it.
Ọmọ kò tí màá tẹ̀ ní sẹ́wọ̀n àwọn mi náà kò fẹ́ yàn burúkú ni mí. You understand? You know that I'm always busy. You know the kind of job I'm doing. Mo ṣe tí mo ń ṣe, but it's from one location to another. You understand? Mo kàn ní kí try kí wá time ẹ̀yọ́ that I have to be with you. Láti má sọ mí lẹ́nu.
No problem. I appreciate the fact that o ti wá. Thank you.
Ẹ baby, o mọ man tó jókòó yẹn?
Yeah, mo mọ̀.
Eh.
Actor ni, mo máa ń rí ní fún dáadáa.
Eh. But èmi tí wọ́n ń ro kinní kan, site ẹ̀ tó wà ní Ádámọ̀ ẹ̀, bóyá ó máa invite wọn kan jẹ́ bí ambassador àbí.
Yeah. Òtọ́rọ̀ dẹ̀ wà náà kan tó sọ yẹn. Okay.
But ṣé káàdì wà lọ́wọ́ ẹ̀ ṣá?
Yeah. Okay, pé a ká fún ní káàdì àbí?
Yeah.
Okay.
Okay, jẹ́ kí n lọ fún wọn ṣá. Sister, ẹ kú jókòó. Uncle, ẹ kú jókòó. A máa ń rí inú fíìmù, as in, a máa ń like yín nínú fíìmù.
Thank you very much. God bless you. I appreciate you.
Ẹ̀sìn, a fẹ́ invite ẹ sí occasion wa.
Okay.
Ẹ ọkọ mi ló ní kí n fún yín ní káàdì. Ó ní ta lè ó fẹ́ fi ń ṣe ambassador.
Okay. Akasuwan Nigeria Limited. We are your properties agents. Kò sí problem. Nọ́mbà àwọn wà mẹ́rin.
Yeah.
Don't worry about it.
Okay, no problem.
Ẹ ṣé gan.
Ó dàbí pé wọ́n fẹ́ ṣe ambassador or something.
I think so. No problem.
Mo ti fún wọn, wọ́n dẹ̀ ti accept pé wọ́n náà máa pè ṣá.
Okay, no problem. Okay, no problem.
Yeah, please. I want to go and use myself.
But ṣé o rí message mi lánàá?
Ẹ mo rí message ẹ̀ bọ̀ tí màá sọ fún ẹ. Pé time tó bá ti wà ní, mo ti fẹ́ gbọ́ máa pè mí àbí máa text message sí ẹ.
Bí a kò tètè mo drink ẹ̀tọ́ àlè máa lọ because mo gbọ́ gba call, so I need to go.
Okay. I'm feeling
Are you okay?
Ah, almost. Oh.
As if you are tipsy, abi?
Yeah, exactly. Exactly.
Yeah, come on, let me help you to the car.
Oh, yeah, no problem.
Let's go. Hey, Bola, what is the problem? Kí ló ṣe? No, tell me what is your problem, because kí ni big deal? Eh? Ó dẹ̀ ṣe bí ọmọ kékeré ìgbà tó yẹ pé òkè ṣọmọ kékeré. So what's the big deal?
Ah, What you achieve here, maybe? Ah, but fi kò bá má jẹ́ wọn. Ó ní ẹ̀dẹ̀ rẹ̀.
Kò yẹ kó jẹ́ mi.
Oh,
Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó jẹ́? Because I don't understand. You are disappointed. Ṣé èmi gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀ ní ṣé ìyá ló bí mi ni? Èmi àti ẹ family ni. Are we blood related? Like nǹkan tó normal ni láàárín ọkùnrin àti obìnrin òun ló lè ṣẹlẹ̀. I like you. I went for you and I got you. So that shouldn't be something out of the ordinary. So nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká make better use of this opportunity. Just get it that I like you. You too like me back, and you know the promise that you will not regret it. So what's the big deal?
no big deal. No big deal.
Ẹ̀yin ọlá, sórí àwọn àgbà sọ pé àkín tó ní bá ní rìn ká má tọrọ bá ní sọ. Sórí ìkọta yẹ pè é sí bí jẹ́ ká yẹ kó yé ẹ. Director ń complain gan, ó pè é ní personally, ó ń ṣàlàyé fún mi. Ó tó bá ti fi ẹ́ sórí set, oníwà kan máa fóun láwọn attitude kan. Èmi mo èdè ẹ kó yẹ pé kò yẹ pé bóyá òun fún attitude pé ó ní nǹkan tó ń ṣẹlẹ̀. Àbẹ tó dẹ̀ mọ ọlọ́ṣẹ́ wa yìí, tí nǹkan bá ń ṣe wá, a gbọ́dọ̀ máa gbé sára. Iná ká máa gbé sára ká máa fi ṣiṣẹ́. Ó máa affect yẹ lórí set. Ọmọ ọ̀rọ̀ tó ń rò láti yọ ọjọ́ yìí, èmi ń tẹnumọ́ fún ẹ pé ti ọ̀gẹ̀dẹ̀ ni o, gbèsè sẹ́gbẹ́ kan gba mélòó.
Ọlá, nǹkan gẹ́gẹ́ bí nǹkan tí fèsì sọ, òótọ́ ni, kódà mo wà ń bẹ̀. Má yẹn ń complain pa ẹ gan o. Even gan ó ti ń dá òtún ẹ gan o. Ṣé orí nǹkan téèyàn bá ń rò, ọmọ ìrònú yẹn a máa gbé wàá gbé síbì kan ọ̀rọ̀ ṣẹ́ wà yìí. Ó mọ̀rọ̀ acting. Tó bá ti ní action báyìí, ká ṣe gbogbo ẹ ni. Ó mọ̀ pé ìwọ àwọn fans ẹ fẹ́ rí ẹ, ó kàn ń dọ̀, ó kàn ń dọ̀ torí ọ̀rọ̀ tí ó tó nǹkan kan wá gbé yẹn sórí.
Wọ́n wá ní kó wá àti wá ronú òṣì kan torí ọ̀rọ̀ obìnrin lásán lásán.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan. Face Fàkíánù.
Ẹ ọmọ ìyá.
Gbogbo nǹkan tí ògbóyin sọ̀rọ̀ bá ta gbogbo ẹni mo gbọ́. Thank you very much. Èmi náà máa try láti adjust. Ẹ jẹ́ kí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi láti affect iṣẹ́ mi. You understand? Mo mọ̀ nígbà tí mo kàn mọ̀ ní wípé Yorùbá ní tí àlọ́ bá lọ, Yorùbá ní àbọ̀ máa ń bọ̀ ní.
Máa bọ̀ confam.
Ọ̀pọ̀rọ̀ ọmọ ẹ̀ kì í ṣojú lásán. Tó fi di pé màá tiẹ̀ fi jọ ní nǹkan papọ̀ yẹn.
Wà á ní o má padà bẹ́ẹ̀ yẹn, ojú lásán kò ṣojú lásán, fi gbogbo bẹ̀ yẹn lẹ̀.
Ó ti ápùn, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn, gbàgbéjàre.
Kò sí problem.
Ogun ní ogun kọ́.
Tèmi náà tí bá rí director, màá bá director sọ̀rọ̀, màá try láti adjust.
Ẹjọ́ gbádùn ara yín nìyà.
Ẹ ṣé gan.
Ẹ wàá bẹ̀, wàá pè one on one, ẹ máa jọ soft.
Ẹ wọ, ẹ jẹ́ kí èmi tètè máa lọ sílé.
Ẹ kò sí wàhálà.
Ẹ máa dẹ̀ máa ríra.
Kò sí wàhálà.
À á sọ̀rọ̀ lórí fóònù. Mo kò fẹ́ jẹ́ kí o understand wípé o ti achieve aim ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé ò lè dá lé mi rú o. Gbogbo ìgbìyànjú àpátápátá òun ni mo ti observe. Ó ṣàtìrí nǹkan tó fẹ́ àbí? Ṣùgbọ́n let's be the first and the last. Please don't call my number. Good day.
Hello? Did you actually bang the phone on me? Well, listen, mo ti fẹ́ mọ̀ ni. Mo ṣe torí gbogbo rádaràda tó sọ̀kalẹ̀ ń ṣe yìí tí wàá lọ ṣe avoid calls mi látọjọ́ ọjọ́ yàbí. Now, jẹ́ kí mi make nǹkan kan clear fún ẹ. Sórí gbogbo nǹkan tó sọ̀kalẹ̀ yẹn, all that rubbish you just said now, kò lè possible. No, báwo la ṣe ń ṣe bẹ́ẹ̀? As in, who does that? Ó dàbí kò fi oyin kò fi tọ́mọ kékeré lẹ́nu wò, kó wá sọ pé ò fẹ́ fún mọ́, ò fẹ́ withdraw. Like nǹkan tó ti fi tọ́ mi lẹ́nu wò, now you want to withdraw. Is that even possible? Mo jẹ́ kí n sọ fún ẹ, sórí eré àníyàn tá a bẹ̀rẹ̀ yìí, o ò lè sọ pé ò ṣe mọ́, ọ̀n tìgbà tí màá sọ pé ó sún mi. Àtijọ́ bẹ̀rẹ̀ ẹ̀ náà, kò lè sún ẹ láéláé. Torí nobody tó lè gbà kàtà lọ́wọ́ akitì. Kò sí anybody tó lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. So it's not possible. So kó lọ get that into your thick skull. So gbogbo dára tó ń sọ yẹn, na for your pocket. Like, we are in this together until I said I'm done. Meanwhile, mi ti ẹ̀fẹ̀ done. Like, I like it and I'm enjoying it. Ṣé ti gbọ́? Rubbish. Ah, hey, imagine the effrontery. Kò fọ́ ni, kò ṣe mọ́. Ṣé mo pé bọ̀bọ̀ tó ń pè lọ́la yẹn, ṣé mo pé bọ̀bọ̀ yẹn dára ṣá? Bọ̀bọ̀ yẹn dára o. Lẹ́yìn ìgbà tó ti jẹ́ kí n tọ́ kí ní ìwò tán, tóun náà dẹ̀ sí bó ṣe rí, Olúwa sọ fún mi pé òun ò ṣe mọ́. Ọ̀sán kò òru kan ló bẹ̀rẹ̀ sí fún mi ní attitude. Màá pé kò ní gbé. Má tẹ̀ tún wá lọ gan ṣe ló ń ignore mi, ló ń sá fún mi. Ẹ́ ó wá fẹ́ ṣe pàpà rẹ̀ sọ pé òun wà interested mọ́. Jọ ń gbọ́ láti ń ṣerú ẹ̀.
Ẹ̀yin, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbáyìí?
I ní láti wọ́n nǹkan ṣe sọ̀rọ̀ because as it is, I don't even know what to do because I'm going bonkers. Mi ò lè sùn, mi ò lè concentrate. Ẹ ibẹ̀ lọkọ̀ mi kàn kún wẹ́lẹ́wẹ́lẹ́, mi ìmọ̀rú stupid love yìí.
Ẹ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sórí ọmọ náà òun lèèyàn máa rán sí náà. Ẹni tó bá dẹ̀ máa jẹ inú àpáta kò ní wọnú àké ni o. Ṣé o rántí pé gbàtà fẹ́ kọ́kọ́ mú bọ̀bọ̀ yìí, ó níyàn tá a rán sí, which is ìyàwó ẹ̀. That same ìyàwó la tún máa wá rán padà. Ó ti mọ̀ nǹkan tèmi wò, bóyá kò invite ẹ̀ wá, kó wá threaten ẹ̀. Ṣé o understand nǹkan tí mi sọ? Kó o ṣẹ̀rù bá, kó o kí fún pé kíníkan kíníkan tó bá fi lè bẹ́ẹ̀ ṣe kíníkan kíníkan, nǹkan tó máa ṣe fún un tó bá dáyà tẹ́rù bá bà á mọ̀ ọ́, ìgbà mélòó mélòó lára ẹ̀, ó máa gbọ́ sí ẹ lẹ́nu. Ó máa gbọ́ sí ẹ lẹ́nu.
That's a good idea o. Àmọ́ kó yà tètè gbọ́ ni o. Kó tètè gbọ́ ni because 500K.
Fún ọ ni ó ṣe tó wá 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 just like that.
Just like that. Wọ́n sọ pé wọ́n ò ṣe mọ́. Ẹ máa threaten ẹ̀, bóyá kí n lọ wá bọ̀ ni, bóyá kí n fi threaten ẹ̀ ni, bóyá kí n.
Ìbọn bá wo, o ti ń go too far jù, mi ò fẹ́ yẹn o. Kí ló lè tó yẹn? Mélòó lára tó bá fi lè ẹnu lásán tó bá ranjú mọ́ lásán, tó fẹjú tó ranjú mọ́ lásán gan, ó máa gbọ́ sí ẹ lẹ́nu o. Mi ò fẹ́ yẹn o. Mi ò fẹ́ rọ̀ bùn rárá, mi ìgbà yẹn rárá, mi ò fẹ́. Ó better jẹ́ ká ṣe bí mo ṣe sọ yẹn, wọ́n dẹ̀ pé ó máa work. Kò fọ́ ní owó làbúrò máa lò fún kò sí lára ẹ̀. Ọ̀rọ̀ lẹ́jọ́ kò sọ̀rọ̀ tó kò fọkàn ara ẹ̀ balẹ̀, kò sọ̀rọ̀.
So I called you here because of our unfinished business. Mo notice pé business wà láàrin mi àti ẹ is not going as planned, so I don't know what's happening.
Ah, ẹ má bínú, madam, èmi náà understand yín dáadáa because tí mo bá rántí dáadáa, ẹ gbéṣẹ́ fún mi, mo dẹ̀ feel pé mo ti ṣiṣẹ́ yẹn fún yín, so I don't really understand what you're talking about.
Ó ṣe ń gbà yẹn, bọ́ ò sọ fún mi pé ṣe ló máa kú sọ́nà bí èéfín.
How?
Okay, for real, Ọlá wà attend sí mi ń gbà yẹn. Ó ń ṣe bí mo ṣe expect, but all of a sudden he's trying to ignore me, he's trying to avoid me, he's trying to distance himself from me, which shouldn't be so. And mo dẹ̀ wò pé mi understand nǹkan tó ṣẹlẹ̀, mo ṣe ní kí n pè pé, I don't understand you. This business is not meant to die like this.
Ẹ but madam, ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, ẹ mo fẹ́ kẹ́ jẹ́ ká gbọ́ra wa yé dáadáa because ẹ bá wò dáadáa nígbà tí ẹ gbé business yẹn fún mi, mo feel pé mo ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé kí n ṣe, mo bá sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ attend sí yín dáadáa. So ìgbà tí ó dẹ̀ wá attend sí yín mọ́ sí bó ṣe ń ignore yín, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, so and I don't think that should be my business.
Of course it's your business. Tí iṣẹ́ tó bá ṣe tó o bá ṣe parí bẹ́kẹ̀rẹ́ bẹ́ẹ̀ kọ́ lóníṣẹ́ náà, ẹni tó bá ṣe dópin la máa yìn.
Ẹ but ẹ̀yin gan explain láti lè pé contract yìí pé lifetime ni.
Tí bá kí ṣe lifetime, then it should, like, I don't know, it should be a long time thing. This one is too short for my liking. Like, èmi dẹ̀ ṣe wà interested. I need this thing to still continue, so you need to do something about it.
Ah, okay, tó bá jẹ́ ẹ̀ ní mi ò rò pé mi máa lè assist yín ní area yẹn. Mo ti gbìyànjú tèmi, mo ti ṣe wọn tí mo lè ṣe. In fact, tó bá jẹ́ pé mo ti mọ̀ pé ọ̀rọ̀ báyìí lè pè mí fún gan ni, mi ò rò pé máa waste precious time mi láti wá bá yín bíbẹ̀ because mo ní nǹkan tó wà important tí mo fẹ́ ṣe. I'm sorry, bóyá kẹ́ tún try láti máa pè sí àbí kẹ́ ṣáà mo fẹ́ work things out láàárín ara yín. I've done my best and I have to leave you.
You don't tell me you are trying to walk away from me.
Actually, I'm about to take my leave.
No, you wouldn't. No, you wouldn't dare. Sorry, tó bá try láti move an inch, like tó bá try láti move ẹsẹ̀ kó ń bẹ̀ yẹn, I swear, everything tó wà láàárín mi àti ẹ lọ́la máa mọ̀. Kò Ṣọlá nìkan, every other person tó bá wà interested ló máa mọ̀. Babe, I paid you. Mo dẹ̀ ní receipt fún owó tí mo sọ fún ẹ. Everything is documented. I am going to blow your cover. So don't try me.
Well, madam, suit yourself.
Excuse me. Hey. What just happened? Did she just walk out on me? Oh, no, she didn't. Ah, no, mama, mama, bá ti gẹ́ ìjẹ́kẹ̀. Ah. Hey. Orí bèbí ń jó ṣá. Okay, no, oh, 500, ẹ̀fọ́ 500, àwọn àlọ́ lásán bẹ́ẹ̀. Orí ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Ah, ẹ gbà mí kẹ́ 500,000 just like that. Ṣé gbogbo eré tèlè ta náà ni? No, sọ fún mi, no, please. Kò answer question. Kí ló tó ń sá fún mi? Kí ló tó ń ignore call mi? Jọ.
Mo ti true pẹ̀lú ẹ, please. Mo fọlọ́ ń bẹ ẹ ni, ó ṣe máa lọ́nlẹ̀ kó jẹ́ kí mi náà máa lọ́nlẹ̀ mi. And why are you doing this?
Ṣé orí gbogbo ẹjọ́ wèrè tó ń jáde lẹ́nu yẹn, gbogbo ọ̀rọ̀ wèrè tó jáde lẹ́nu yẹn, fẹ́ kó mọ̀ pé bullshit ni.
Jọ mo ń bẹ ẹ ni.
Babalá bullshit. Sorry, èmi ni mo ní ẹ́. Like, I own you. Do you understand? And mo fẹ́ kó mọ̀ wípé mo ò tí ready fún ẹ ni o.
Tí bá ready láti mú ẹ báyìí, abẹ́ ẹsẹ̀ mi ló wà. Ṣùgbọ́n ṣó expect pé mo lè wá double cross ẹ mọ́ mi báyìí? Gbogbo nǹkan tó máa ṣe, gbogbo ìrìn ẹ ni mo mọ̀, gbogbo itinerary ẹ pátápátá, gbogbo schedule ẹ ni mo mọ̀. So ẹgbẹ̀rún Sàámú ẹ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. When I'm ready for you, I will come for you. Meanwhile, wọ́n á better fún ẹ. Á better kó gbà kó ga ẹ. Kó tètè wá sí kó surrender, kó jẹ́ kó enjoy kìíní white last. Do you understand? Ẹ kí n tún ẹ ṣe, ṣe ti gbọ́? Come to mama. Ó yẹ sá kiri bí idiot. Ibi lèmi bí ẹyẹ ẹ lèmi jẹ́. Wọ́n á ti ready, wọ́n á mú ẹ. Ilé àti wọ́. Àti if not, sórí gbogbo nǹkan tèmi àti ẹjọ́ sí tí lè fi jóná ohun ìyàwó ẹ̀ máa mọ̀. Ṣé understand now? Ẹ jẹ́ kí àwọn ẹ̀ mọ bó ṣe ń lọ. Alágbègbè ni ẹ ti wá bá bẹ̀. Wá! O gbọ́ bóyá sọ fún ẹ yẹn, màmá ẹ ló sọ̀rọ̀ kó gbà kó ga ẹ̀. Wá pé ká tún ẹ ṣe, ká tún gbogbo jàdùkú tó ń gbé kiri tó ń gbé kiri, wọ́n lè kọ́ láṣọ. Èmi ẹ lóní tíátà tó fẹ́ ṣe. Ẹ ṣe dáadáa.
Ṣẹ́sì.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bá yẹn sọ̀rọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní olóore ní kànlẹ̀kùn aláàánú ṣe nítorí rẹ̀ gún ṣáwa náà ní dúpẹ́ ni, torí tá a bá dúpẹ́ wọn náà ṣe kí ni á gbàgbé rẹ̀ gún. Ṣe rí ọmọbìnrin yẹn, ó ti ń try, ó dẹ̀ ti ń make effort láti rí i pé at least ẹ kẹ́ padà sí normal kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn ṣe tẹ́lẹ̀, bọ́n mo rí pé gbogbo effort yẹn fẹ́ máa kó dànù. Kò yẹ kó rí bẹ́ẹ̀ gbọ́n, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Sori, kò ṣe kó bóyá mi ò gbọ́ ẹ. Èmi náà mọ nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní nǹkan tó bá gbìyànjú ṣubú lálàkọ́kọ́, ó gbọ́dọ̀ gbìyànjú ṣubú lẹ́lẹ́ǹkejì. Due to iṣẹ́ tí mò ń ṣe, gbogbo iṣẹ́ ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́dọ̀ wà very very careful nítorí pé àríkọ́ṣe ni mí fún gbogbo àwọn èèyàn. Nǹkan tí n bá ṣe, òun làwọn èèyàn ń wò. Nítorí ẹ̀ mo gbọ́dọ̀ máa ṣọ́ra ní gbogbo ìwà, ní ìrìn, ní ìṣesí mi. Mi fẹ́ káwọn èèyàn máa sọ pé ṣó tán. Wo bí agbọ́n nǹkan tí mò ń ṣe, gbogbo nǹkan tí mò ń sọ yìí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí.
Ìfẹ́ mi.
Ayọ̀ mi.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà nísìnyí pé kádàrá lọ́lọ́run fi ẹ́ ṣe sínú ayé mi, and kádàrá rere ni, torí pé ayọ̀ ló jẹ́ sínú ayé mi látìgbà tèmi àti ẹ ti jọ mọ́ra. Torí àtìgbà tó ti wọnú ilé ayé mi, ò fijọ́ kan bà mí nínú jẹ́ rí. Gbogbo nǹkan tó máa múnú mi dùn pátápátá, gbogbo ẹ̀ ló ń ṣe fún mi. Gbogbo nǹkan tí n bá fẹ́ pátápátá ló máa ń bá mi fẹ́. Gbogbo nǹkan tí n bá kọ̀, ó máa ń bá mi kọ̀. Ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Tọkọ ẹni bá dáa káwé, ó dá lọ́mọkùnrin, ó ṣe.
Kó wá máa wọ èmi náà kọ Ọlọ́run ni. Ká dúpẹ́ lọ́wọ́ etí tí ò jẹ́ kí fìlà wọ́, ká wá dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kí ẹ̀wù bọ́ lọ́rùn. Wo bí tó o bá gẹṣin nínú mi, bí mo ṣe nífẹ̀ẹ́ tó, ò lè kọsẹ̀. Tí n bá rí ẹ, mi ń lè sùn. Tí n bá rí ẹ, mi ò lè jẹ, mi ò lè mu. Wo bí mi lè dá nǹkan kan ṣe. Ìfẹ́ ẹ lọ́kàn mi ó dàbí ẹyin inú àpáta ni. Kò mọ bó ṣe máa ń pọ́n rẹ̀ ròdòdò, bẹ́ẹ̀ ni ìfẹ́ ẹ ṣe rí lọ́kàn mi. I love you so much.
I love you too, baby.
Ẹ̀hún love. Ń bọ̀ lọ weekend.
No way, event tó yẹ kí n lọ, mo ti sọ fún yín pé kò wùn mí lọ mọ́ because báwọn people yẹn ṣe ń ṣe kò tẹ́ mi lọ́rùn.
Ok, mo kàn fẹ́ lọ ṣe shopping fún ẹ ni.
I knew it. Oh, baby. Thank you.
Understand? Kọ wo pé àwọn nǹkan tó ní lọ́tún lọ́sì kò ti list ẹ̀ sílẹ̀. Mi kàn ní fẹ́ẹ̀ tó yẹ pé tó máa débẹ̀ lọ ìṣọ̀ máa wò pé ẹ̀wọ̀n ní àwọn onídìí kan báyìí, kò ti rú gbogbo ẹ̀, kò ti list ẹ̀ síbẹ̀. Tó bá ti débẹ̀, just I will pay.
Ẹlẹ́dàá mi ò ṣe tó gbé mi pàdé ọkọ tó jẹ́ pé gbogbo nǹkan tó ní pátápátá ló fi fẹ́ mi. A rí àwọn ọkùnrin tó jẹ́ pé Tó bá ní nǹkan 100, ká ní bí 100 million, tó bá fi 1 million nínú ẹ̀ bá obìnrin ṣeré, wọ́n á máa gun gàràgàrà bíi pé kò sí nǹkan táwọn ò ti ṣe fún tán. Bó ti wọ̀ ká tiẹ̀ sọ pé o ò ní púpọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tó ní pátápátá, gbogbo ẹ̀ ló fi ń kẹ́ mi, tó fi ń gẹ̀ mi. Ọkọ ni ẹ, ọkọ alálùbáríkà dé ni ẹ. Thank you for being a part of my life. I love you, baby.
Thank you very much. Mo dúpẹ́ gan-an. In fact, actually irú assistance yìí ó ṣe fún mi. Tí nǹkan bá sọ fún mi pé bóyá o lè ṣe fún mi, ah, mo lè má believe it until you do it. Mo appreciate pé mo dúpẹ́ gan-an, o ṣe gan-an. Ọlọ́run bá mi máa ràn ẹ́ lọ́wọ́. Orí àwọn Yorùbá ló bọ̀, wọ́n ní àbòdì tọlọ́kun, àbòdì tọlọ́sà. Wọ́n ní lọ lókun kan kò gbẹ rí. Lágbára Ọlọ́run, àpò ò ní gbẹ. O ṣe gan-an.
You're welcome, but mo fẹ́ kó mọ nǹkan kan. Mi ì ṣe anything fún ẹ o. Gbogbo nǹkan tí n bá ṣe pátápátá, tó bá rò pé òun mo ṣe fún, ara mi mo ṣe fún.
Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀gbọ́n, Yorùbá náà ló túbọ̀ tán ní tẹ̀sìn bá ń dá ni a máa ń tógùn ni. And once man fall does not mean it won't rise again. Nǹkan tó ṣe lè dáa ṣe rí, ẹ̀gbọ́n, èṣù ẹyọ kan téèyàn ti mọ̀ ó sàn ju igba áńgẹ́lì téèyàn ti rírí lọ. Ṣe rí, the best ni pé ẹ jẹ́ ká tún kíní ìṣe káwọ́ tó ṣe máa dáa, but I believe pé dídùn lọ́sàn máa sọ.
Díẹ̀, ó sùn.
About ilé tí wọn náà ti sùn next time.
Èmi ti ń sùn, mo sì ti ń sùn rárá gan.
Tìmí,
Yes, dear.
nǹkan kan wà ní ọkàn mi láti jọ yìí tó ń kọ́ mi lóminú, tó dẹ̀ ń bà mí lẹ́rù. Kò jẹ́ n lè sùn, bẹ́ẹ̀ ni kò lè jẹ́ n lè ṣe anything. Nítorí ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ ni mo ṣẹ̀ ẹ́, mo dẹ̀ ṣẹ̀ sẹ́lẹ̀dẹ̀, ṣùgbọ́n mo wá ń fi àsìkò yìí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bí ẹ wá lè dáríjì mi, torí pé mo ti gbé títí títí tí mi ò rí gbé, mi ò lè sùn. I can't do anything tí bá ti rántí àwọn nǹkan yìí, débi kó tí ń affect mi gan níbi iṣẹ́ mi. Ṣé wọ́n ti ọ̀rọ̀ Fèyí, ó rántí nǹkan tí ó ní promise lọ́jọ́ kìíní àná yẹ pé yàtọ̀ sí pé mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, kó má sí nǹkan kan láàárín mi àti ẹ̀. I don't even know, mi ò mọ̀ bí ó lo nǹkan fún mi ni o, títí débi pé èmi àti ẹ̀ tàbí jọ ní nǹkan wà pọ̀. Láti ìgbà tí nǹkan yìí ti wá ṣẹlẹ̀, tí mi lè purọ́ fún ẹ, mi wá òkè àtọ́ àti sọ fún ẹ jẹ́ ìrògùn fún mi, nítorí ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ. Mo ṣe ní kí n ṣàlàyé fún ẹ bóyá wàá lè dáríjì mi. Please,
Kò ń ṣe náà.
Ọlá, so ìwọ àti arábìnrin yẹn padà ní nǹkan papọ̀.
I'm sorry.
Well, Ọlọ́run ló sọ pé irú ọjọ́ ìní máa wáyé. Bóyá kémi náà kí n kúkú fi opportunity kí n fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Sórí lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ ẹ̀bi mi ni. Reason tí mi ò ṣe ní lè bínú sí ẹ lọ títí, òun ni pé àfọwọ́fà mi ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pátápátá. Mo dẹ̀ ti mẹ̀bi mi lẹ́bi. Mo rántí wípé nígbà tí woman yìí kọ́kọ́ dé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó bá ẹ sọ̀rọ̀ yìí, ó yarí, ó sọ wípé ò ṣe. Láti inú ọkàn ẹ wá, èmi fúnra mi mọ̀ wípé o ò fẹ́ ṣe, o ò ní interest. Èmi ni mo push ẹ títí títí tó fi ṣe. Èmi ni mò ń gba wájú tí mò ń gbẹ̀yìn, tí mò ń bẹ́ ẹ lọ́sàn-án, tí mò ń bẹ́ ẹ lóru, pé kò fún woman yìí ní audience. Ibi tèmi ti wá jẹ̀bi ọ̀rọ̀ yìí rẹ̀. Sórí ẹ̀bẹ̀ tèmi náà ń bẹ̀ lọ́jọ́ kìíní àná kò kí ń ṣẹ̀bẹ̀ lásán, ìtorí pé mo ti gba owó lọ́wọ́ arábìnrin. Bẹ́ẹ̀ ni, she gave me a check of 500,000 naira. Ìpè kí ìwà àti òun kẹ́kàn lè jọ máa sọ̀rọ̀ lásán kẹjọ ọjọ́ rẹ̀. Èmi ò mọ̀ pé ibi tó máa já sí rèé. Orí Ọlọ́run lèmi pé òun ni mo ṣe wá ń bẹ̀ ẹ́ gbà yẹn ìpè kò ṣe tiẹ̀, láì mọ̀ wípé òun fún rẹ̀ gangan ó ní ìkà tó fẹ́ ṣe nínú. Ṣó wá rí o, at this point, Ọlọ́run tí ẹ bá mi ṣe, owó tó fún mi lọ́jọ́ náà lọ́hùn ó wà lákàntì mi dì sí, mi ò fọwọ́ kàn. Mo ṣe ń ronú nǹkan tá a lè fi ṣe ni kó tó di pé gbogbo wàhálà ìwà ṣẹlẹ̀. Tí n bá ti ṣetán, màá lọ sí ìdòwò ẹ̀ padà sí. Mi ò fẹ́ bá wọn ní nǹkan kan pọ̀ mọ́ láyé kó lè jáwọ́ lọ́rọ̀ ọkọ mi. Nídìí jọ tó yọ lọ, má bínú sí mi náà, dáríjì mi. Èmi ò látọkàn mi, mo dáríjì.
Níwọ̀n bá tí o ti yọ̀ǹda kó o dáríjì mi, èmi náà ti dáríjì ẹ. Nǹkan ẹ̀kan tó kọ̀ kù ni wípé kí a má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ láàárín wa mọ́.
Láyé láyé, irú ò lè wáyé mọ́ láéláé.
Ká má gbèsù láyé láàárín wa. Nípa ti owó tí ó sọ pé ó fẹ́ dá padà, kò lè possible. Ah, no, no, kò lè possible.
Ká má dá padà bí?
Àìrọ.
Ṣé pé
Ọ̀n dárò ẹ̀ padà.
Òótọ́ mà ní. Á jẹ́ pé nǹkan tó jẹ ló yọ nìyẹn.
Exactly.
So ẹ̀ẹ̀kan tó jẹ yẹn kó fi 500,000 dì.
Olówó ẹ̀ tó sùn. You understand?
Ọkọ mi, òótọ́ ló dẹ̀ sọ. Ẹ̀kọ́ sábà dáwó padà fún ó jẹ lọ nìyẹn. Ó máa rò pé ó yí sí bẹ́ẹ̀ ni.
Tó jù bẹ́ẹ̀ lọ, you understand?
Òótọ́ ló òun náà tiẹ̀ lè jẹ lọ báyẹn. Star dùn gan ni. Ó tún wọ́n.
Mi ò ní eléyìí rí, ó dẹ́ ní kí n take it easy, kí n take it easy. Ó kí n máa tọ́jú àwọn ọmọdé yìí, wọ́n ò ní respect náà. Mo ká pé ní respect ni, mo ti ọṣẹ láti ẹ̀kọ́ ṣúkọ̀ ẹ̀kọ́ ti dé.
Ní sùúrù,
Àkótí wàhálà. Ṣé ó lè kó tí mo wọ̀ yẹn mi sẹ́, mi àtúwà tí gbogbo ẹ̀kọ́ máa lọ. No, àlọ́mọ yóò ní sense sẹ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ supermarket tí mo ti lọ ra nǹkan yìí mi ò rí bẹ́ẹ̀ ni mo wá tún rìn lọ sọ́nà òkè, mi ò tún rí náà.
Mo ṣe nǹkan tó sọ ẹ̀ṣọ́ make sense. Ní ọ̀rọ̀ rádà àdá tó sọ lẹ́gbẹ̀ẹ́ ó sì does it make any sense to you? Wọ́n wà ní dáadáa dáadáa wọ́n sọ bí ọ̀dẹ̀. Ẹ́ kí ó lè ní ọ̀nà má bínú. Ó lè ní kí má bínú tó ní sense ni.
Tó now, take it easy.
Ah, ó sọ bẹ́ẹ̀ náà.
It's okay.
It's okay, stop ẹ̀ now. Ó sọ pé kí take it easy, ọmọ yóò ní respect. Wọ́n ti ṣe sẹ́yìn. Òun ló ní burúkú bàbá pa. Ṣé wàá kúṣà? Kí ló ṣẹlẹ̀? Ṣé ó yẹ kúṣà? Ṣé o yẹ kó ẹ lọ? Ah, ṣe ti tọ́ fún ẹ. Ọmọ ti fi gidi lẹ́. Ah, you are very stupid. Ọmọ ti fi gidi.
Ìgbà tí màá fi ṣe account tán, time ti lọ, mi lè lọ sí báńkì. Mo ní kí n wá keep owó sí ọ́fíìsì yìí di Monday. Bá dẹ̀ ti di Monday, first thing, màá lọ deposit ẹ̀ sí báńkì.
Ah, it's okay. Gbèsè ibi tó máa ń gbèsè náà.
Gbogbo àwọn attendants tó kù yẹn kọ́? Gbogbo ọ̀nà ti lọ lé.
Really?
Yes.
Ah, time ti lọ gan o.
Time ti lọ. Kí ni àwọn akẹ́kọ̀ọ́ máa lé mi?
All right, kò sí wàhálà.
All right. All right.
Okay, no problem. Ó dàbọ̀.
Madam, ejò tún yọ lọ. Bí mo bówó ìṣe pòórá kò yé mi. Ibi báyìí ni mo gbé sí ní ọjọ́ Friday kó tó di pé mo lọ.
So nǹkan tó ń sọ fún mi ni pé èmi ni mo jí owó yẹn nìyẹn.
Ah, rárá, mi ò sọ bẹ́ẹ̀.
Oh, okay, ó dà pé owó tí wàá ní ẹsẹ̀, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rìn, àbí?
Ah, irọ́, nǹkan tí mò ń ṣe lálàyé ni pé ibi tẹ́ ní kí n gbówó yìí sí ni mo gbé sí. Mi ìdẹ̀ṣẹ̀ máa wá tọ́jú owó sí ibà, kò ń ṣe kíní, kò ń ṣe kejì. Àìmọye ìgbà ni mo ti máa gbówó síbẹ̀ tí ò dẹ̀ pòórá rí. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ kọ́ mi, ò ní jẹ́wọ́, ẹ wọlé, ẹ wọlé. Very good, thank you. Òun ni ẹ ti wá mú mi.
Ẹ pọ̀ ọlọ́pàá. Ìjọ tó lọ lọ́rọ̀ yóò ti lè tó yẹ jọ mí mọ kókó.
Tó bá dé police station, wàá lọ máa sọ ohun tó bá rí nípa ẹ̀. Yeah, let's go.
Ẹjọ́ tí pọkọ mi, ẹjọ́ tó lọ.
Ah, no, ẹ ní right àti pé anybody tẹ bá dé ọ́fíìsì wa, ẹ lè pe whatever tẹ bá fẹ́ pè. Madam.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe iṣẹ́ yín bí iṣẹ́ ni o. Ẹ ṣe iṣẹ́ yín bí iṣẹ́ ni o, kó jẹ́wọ́ ni o.
Ẹ má worry, má worry. Thank you.
You're welcome.
Let's go.
Ẹ ṣé gan. Ah! Àwọn èèyàn máa burú o. Àwọn èèyàn máa burú o. So owó tí wàá lẹ́sẹ̀, o ti rìn àbẹ́sẹ̀ ló wọlé tó wá gbé mi tó lọ. Nonsense, wàá jẹ́wọ́ by fire by force.
Kí lorúkọ tí yín?
Àríkẹ́ lorúkọ mi sà.
Àríkẹ́ lorúkọ yín. Investigation táwa ṣe níbi ni pé kí lè rí sí ọ̀rọ̀ owó tó ń pè lọ ní company?
Mi mọ kọ́kọ́ nípa ọ̀rọ̀ owó o. Tèmi ni wípé kí n tajà, kí n dẹ̀ kó owó lọ sí fún máníjà. Mi mọ anything nípa ọ̀rọ̀ owó.
Ok, ọjọ́ tí supervisor tó gbé 2 million yẹn lọ fún manager, ṣó wà ní company lọ́jọ́ yẹn àbó sí níbí?
Rárá o, mi ì wá síbi iṣẹ́.
Ẹ sister, bọ̀ wọ́n ní ọjọ́ tí owó sọnù pé iná wà ní duty lọ́jọ́ yẹn.
Rárá o, ibi iṣẹ́ wa 2 day on, one day off ni. Mi ì wá ibi iṣẹ́ ń jọ yẹn rárá.
Ok, well, tá bá tún ní investigation mi, a tún máa dọ́dọ̀ yín.
Orí ìyá mi ò ṣe o. Ọlọ́pàá, irọ́, kò sígbà tí ní fi iṣẹ́ ilé ìlànà.
Ọlá, kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Mi mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́run bá rí inú mi. Mi mọ ìgbà tí ò ṣe pé mo ṣe ń gbowó lọ sí báńkì. Mi mẹ́ni tó ṣe wọlé fún mi torí ọlọ́, kí ni màá ṣe báyìí? Mo ti sọ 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 fáwọn pípọ̀ ìwọ̀n gbà mí gbọ́.
Ò tèmi, kí ló ń sọ lẹ́nu? Ṣé èèyàn á ní igi nínú ọgbà ni á ní òun mọ̀ sórí ẹ̀? I know you very well. I know that you can do it. Mo mọ̀ pé o ò lè gbé owó yẹn, mo mọ̀ ẹ́. Nǹkan ẹ̀kọ́ tí mo kàn mọ̀ ni pé gbogbo nǹkan tó ṣókùnkùn níwájú àwọn ẹ̀dá, kedere báyìí níwájú Ọlọ́run. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan. Mo dẹ̀ mọ̀ pé lágbára ti Ọlọ́run, Ọlọ́run á fojú àṣejẹ wọn. Nǹkan ẹ̀kọ́ tó kàn ń dùn mí jù. Bó ṣe wà mí báyìí, I don't like it. I miss you a lot. I miss.
10 minutes mo fún yín ti wá okay. Ǹjẹ́ yàtọ̀ wà nínú investigation tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí kò sí yàtọ̀ rárá?
Ọ̀gá, mo mọ̀ pé tí wàá sọ fún yẹn lè má fẹ́ believe. Ṣùgbọ́n mo kàn máa bẹ̀ yín, mo máa rọ̀ yín. Ẹ gbìyànjú, ẹ continue nínú investigation yín. Ẹ máa rí pé nígbẹ̀yìn kí ẹ yóò mọ anything pa ọ̀rọ̀ owó yìí. Mo dáadáa.
You are free, you are free, you are free. You are free fún láyè. You are free. Just move out. Madam, ṣé pẹ̀lú gbogbo àtúntò wa ẹ̀ sìn ẹ ní nǹkan tẹ́lẹ̀ sí lórí ọ̀rọ̀ yìí? Ọkọ yín ló tún wà yìí. Mo rò wípé ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́yìn tí máa ń jẹ́wọ́ fún ni. Ibo ló gbówó ìsìnkọ́ ṣàlàyé fún mi. Káde fi ẹ̀lẹ̀ kó máa lọ.
Mi mọ̀, mo ti jẹ́wọ́ nǹkan tí mo mọ̀ náà ni mo ti sọ, mi mọ̀ ibi tó wà.
Ó dẹ̀ ní àìdíà kankan bóyá o tiẹ̀ ríyàn kankan tó tiẹ̀ lè sọ fún wa pé ká tiẹ̀ lọ tún yẹ ara ẹ̀ wò dáadáa bóyá o mọ̀ nípa owó yìí.
Ìrònú tí ọ̀kọ̀ọ̀kan mi lẹ́ni tí mo ń sọ.
Ok, don't worry. Mo mọ̀ pé by the time tí n bá dì pẹ̀lú ẹ̀, wàá ṣàlàyé, wàá jẹ́wọ́. Sergeant!
Mo jẹ gbèsè.
Sergeant!
Mo dára o, Ọlọ́run ṣàánú mi o.
Ẹ jọ̀ọ́, kí lẹ ṣe porúkọ yín lẹ́ẹ̀kan náà?
Yínká ni.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé lórí ọ̀rọ̀ owó tí wọ́n jí ní ọ̀dọ̀ yín bíbáyìí fún wa?
Ah, èmi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọwọ́ owó yẹn báyìí lẹ́yìn ká tepo ká dẹ̀ lọ, mi ò mọ nǹkan kan jọ.
Àwọn àgbàdẹ̀bọ̀ wọ́n ní èèyàn oníjàgbá kó má ṣe gbèsè. Ó nígbàgbọ́ pé ó yẹ kẹ́ ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹlifún wa backup, bóyá ẹ ti rẹ́ni tó rìnrìn tó yẹ kó rìn bí tàbí láàárín àwọn òṣìṣẹ́ yín tó lè help gbogbo investigation tá à ń ṣe ń bí.
Ah, ẹ wò ó, èmi ò ní idea kankan o, mi dẹ̀ mẹ́ni tó gbowó, nítorí pé àwa táwọn àmì báyìí tá a bá ti tepo ń bí ká dẹ̀ lọ ṣàkáǹtì kólúkálùkù máa lọ ni. Àdáni àwọn tó kù táwọn kan bá wá lè ní àwọn kan ò ní wá lọ́la, bá ṣe máa ń shift ẹ̀ síra wọn nìyẹn. Ẹ wo ẹjọ́ nítorí lọ, mi mọ nǹkan kan o, mi mọ nǹkan kan.
Wá ẹ sọ pé ẹ rí nǹkan kan tó tẹlẹ fún wa tó lè fún investigation wa support.
Mi ò rí o, mi lè parọ́, mi ò rí o.
Ẹ mọ̀ nǹkan, ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín. A wá láti wá gbé yín lọ kó ń bíbáyìí kẹ́ẹ̀kan, bóyá ẹ rí àwọn kankan tẹ̀kan lè sọ fún ẹni báyìí ni mo suspect, káàdẹ̀ tún béèrè lọ́wọ́ tiẹ̀ náà ní nǹkan kan tá a fẹ́ ṣe pẹ̀lú yín.
Ẹ wò ó, ó tọ́ ni, bó ti ṣe ẹrẹ́yìn ọlọ́pàá, ọ̀rọ̀ yín bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wo àyà mi tiẹ̀ ń já, ẹ jọ̀ọ́ mi mọ nǹkan kan pa ẹ̀, ṣàánú mi, mi mọ nǹkan kan.
Epo èlò.
Mo fẹ́ rí. Ṣé mo gba change?
O gba chẹ́ńjì. Ọ̀rẹ́, báwo ni ṣáájú wá lọ́dọ̀ ẹ̀?
Mo ní Kẹ́mi náà wá béèrè ní o, sọ́jà ń ṣá prápra.
Kò ṣá kankan, mo ṣẹ̀ṣẹ̀ sọ́wọ́ ní látàárọ̀.
Ṣebí wọ́n ti ẹ̀ta díẹ̀, èmi ò rí kọ́bọ̀ pa látàárọ̀ báyìí.
Ó ga ọ́ làwọn kó ṣàánú wa.
Tí ò bá ṣe é pàwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn tó yẹ pé tálá aláàárọ̀ bá ní kó dáa fún wọn, aláàlẹ́ òní jẹ́ ó yẹ wọ́n. Àwọn olórí burúkú, àwọn wèrè báwo ní kú síbi táṣọ wọn wà, torí burúkú máa jẹ́ sí wọn.
Àmì bó ṣe sọ yẹn gbogbo bó ṣe máa rí nìyẹn.
Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run.
Bó ṣe máa rí nìyẹn.
Kí ló dé ọlọ́pàá èwo ń tèpè? Tọ́lẹ̀tì ni mo wà tí mo ti ń gbọ́ tẹ̀ ń ṣépè ńláńláńláńlá. Kí ló ṣẹlẹ̀?
Àṣẹ ní ṣe pé. Kí ló fẹ́ pè? Ṣé kó sọ pé ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ọ̀rọ̀ tá àmọ́ wọn tá àmẹsẹ̀ ẹ́ wọ́n dẹ̀ wá gbélé wa lórí iléeṣẹ́ yìí ń sìn. Wo ẹ̀mí mi báyìí, òkè báyìí ló wà. Tí bá ti rí àwọn ọlọ́pàá yẹn báyìí, tó bá ti ń bọ̀ báyìí, sórí BP mi báyìí ó ti rise sórí àti owó ọ̀kadà gan lọ nígbà mi máa ń tọrọ owó mọ́tò ń bọ́ stop ni. Ẹ́ àbó òrìta ṣe ń jìyà, ṣé bí kan ní wa náà ṣá ló máa gbowó yẹn? Àtúrò ẹni ò kí ń wọbẹ̀ àbí wọ́n wọbẹ̀.
Mo rò pé àǹjọ́nú kan kò lè wọlé kó lọ gbé owó tí ò bá ṣe pé àwọn olórí burúkú, àwọn torí wọ́n sì gbàgbọ́dẹ̀ dànù tó ń fi tiwọn kó bá tèmi.
Lẹ́yìn tẹ́mi nìkan tó dẹ̀ ń wọbẹ̀, tẹ́mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wọbẹ̀ ẹ́ kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbowó síbẹ̀ yẹn kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ gbowó wọn wá ní káwọn máa jìyà sálárì àrígbà ẹ́ akọ̀ǹgbá bí ṣàkọ́ ń débi mọ́nú ṣá orí ó máa ṣòfò ní o.
Àmì.
Orí burúkú máa bá wọn ní o. Tó kúta láàrọ̀ bá ní kó da fún ọlọ́sàn òní ní kó da fún o, tírélà máa kọlù ni, ó dẹ̀ máa kú dànù ni, torí mi ìmọ̀wọ́ mi ìmẹsẹ̀.
Ẹ wo, a máa rí lágbára Ọlọ́run, èpè yìí ti pọ̀ jù ẹ́. Gbogbo wa náà a mọ̀ pé bí ẹ rí látàrí mi tẹ́ pé ọwọ́ mi ti máa ga fowó báyìí ni wọ́n bá nǹkan tí mo pa náà lélẹ̀. Lágbára Ọlọ́run a máa rí. Ẹ wo, èmi fẹ́ ra nǹkan, mo bá mi ká ṣe tẹ̀lé kó fún ẹ kó bá mi kó bá mi.
Àmì o. Ẹ ó ń pẹ́.
Ẹ wo, mo fẹ́ ra nǹkan tà fẹ́ róúnjẹ bí nípa Ọlọ́run ṣàánú wa.
Ó dọ̀bọ̀. Tó bá bọ́ síbi bá ń fa alálọ̀ wọlé o.
Má bẹ́ẹ̀ fà wọlé irọ́.
Ilé iṣẹ́ yìí, ìgbà tí mo wọ bíbá ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo ríṣẹ́.
Kí ló ṣẹlẹ̀? Just came into my office now. Kí ni problem ẹ? Kí ló ṣẹlẹ̀ tó ń gbọ́n tó kàn ń gbọ̀n bí ojú lóye? What's the matter?
Ẹjọ́ máa ń jọ ẹ̀ka tí ẹjọ́ kan tó ṣẹlẹ̀ ní wípé ẹ promise mi pé tí nǹkan ló lọ sọ fún mi tí máa fi ṣiṣẹ́ fún mi kò ní sí problem kankan.
Okay, go ahead, mo ń gbọ́ ẹ.
Àìmọ̀ owó yẹn, owó tá a wá yẹn.
Hang on, owó wo? So go ahead, mo ń gbọ́ ẹ now.
Ibi tí ó sọ pé àǹtí Tẹ́mi ń gbé yẹn, ìyá àǹtí Tẹ́mi ń gbé yẹn.
Nǹkan tó ń tọ́ra sọ fún mi ń sìn ni pé owó tí tèmi ń jìyà torí ẹ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò ṣiṣẹ́ kò mọ nǹkan pa ẹ̀. Ah, okay. I'm going, okay, mo ń gbọ́ ẹ. Kí ló wà tá ló wà gbówó yẹn báyìí?
Actually, ó rí i pé mo ní láti sọ fún ẹ pé kó jẹ́ ká já síta ká lè sọ nǹkan tá a fẹ́ sọ.
Nígbà tẹ́lẹ̀ tí ẹ ṣe pè mí báyìí, mo gbà àṣìṣú àti ti fẹ́ fún mi nìkan nìyẹn. Bí ẹni tẹ́ wà bọ̀ pé ah, inú mi ti ń dùn bọ̀.
Actually, kò sí cause fún alarm. Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni, mo fẹ́ fún ẹ ní nǹkan, mo dẹ̀ tún fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan. So mo wá wò pé ọ̀rọ̀ yẹn tá a bá sọ nínú ilé, àwọn èèyàn lè wà nínú ilé kó máa fẹ́ tẹ́tí sí nǹkan tó mo ní kó máa síta. Girl kan tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ yín yẹn, girl kan tèmi àti ẹ̀jọ́ ní issue lọ́jọ́ wo ni, kí tiẹ̀ lórúkọ yẹn náà?
Ọ̀gá wa nìyẹn.
Ọ̀gá yín nìyẹn. Ọ̀gá yín ni, Tèmi.
Àwọn ọ̀gá wa náà.
Anyway, that is by the way. Mo wà wọ́ ẹ̀ pé orí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Orí bó ṣe gbá etí mi. Tí nǹkan tó ṣe yẹn dà? No, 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 ṣó dà? Kó dàbí. Wọ́n sọ wípé tí ojú bá ń ṣe pin, kí lèèyàn máa ṣe? Wàá yọ ìpín yẹn báyìí, wàá wá fi ojú pé àojú nǹkan tó ṣe yìí ò dáa. Ó ti wà tí ò dáa, ó dẹ̀ yẹ kéèyàn kọ́ lọ́gbọ́n. Tẹ́lẹ̀ tó bá sọ pé kí lèèyàn máa ṣe, èèyàn máa ṣe hàn. Do you understand? So, nítorí pé nǹkan tó ṣe ò dáa, àbí? Èmi wá fẹ́ teach ẹ ní lesson. Do you understand? Mo kàn fẹ́ teach ẹ ní lesson ráńpẹ́, do you get? Fẹ́ kó mọ̀ pé ẹni tó bá ju ni lọ, ó lè ju ni nù.
Sorry, lọ́nà wo? Kí ló wá kẹ́mi fẹ́ máa?
Relax. So, ibi tí wọ́n ti wá comment sí yẹn ni pé mi ò mọ̀ bí o ní idea pé gẹ́ẹ̀ ló máa ń gbé owó yín lọ sí bank.
Ah, mo mọ̀. Mo mọ̀ dáadáa. Àwọn la máa ń ṣàkáǹtì fún.
Beautiful. Now this is the deal. Wàá bá mi ṣọ́ ọjọ́ tí o bá tètè gbówó lọ bank tó yẹ dẹ̀ ti pọ̀ díẹ̀, wàá gbé owó yìí.
Kò síjọ́ tó kí n gbowó lọ báńkì o. Mi tí ẹ mọ̀, kémi kan ṣàkáǹtì kí n dẹ̀ máa lọ lé mi.
Ó ṣe farabalẹ̀. Mo rí ẹ lọ́mọ gidi, ọmọ tó yẹ pé tí ẹ bá náwó sí lára, ó máa jáde lára ẹ ni mo ṣe pè ẹ́. So má bẹ̀ ju èjì ẹ lọ, fi ara ẹ balẹ̀. Tí èmi bá ń sọ̀rọ̀, wọ́n á listen. Do you understand?
You understand?
Ẹ̀hẹ́n, so wàá bá mi ṣọ́. Ọjọ́ tí o bá tètè gbówó yẹn lọ bank, bí ó lọ ń busy pẹ̀lú paper work àbí ó lọ ń ṣe sìmẹ̀sìmẹ̀ tí ó sì mú owó yẹn lọ bank, wàá kàn bá mi gbé owó yẹn, wàá kàn bá mi jí gbé lọ bá mi tọ́jú ẹ̀ sílẹ̀.
Fẹ́ pa mí. Lálẹ́ jẹ́ wípé ikú dé, wọ́n máa pa mí ní straight. Àti ẹ mú owó tá a máa pa ní owó tó pọ̀ máa ń pa. Ó pọ̀ báyìí, máa ṣàkáǹtì, máa ṣàkáǹtì.
Ọmọ country wo ni ẹ?
Ọmọ Nàìjíríà ni.
Níbo ló ti wá ní Nàìjíríà?
Nàìjíríà gangan ló bí mi sí Ìbàdàn gidi.
Ẹ ṣé Yíbò ni ẹ ní àbí Ghana?
Ah, mi ò ṣe Yíbò. Ọmọ Nàìjíríà Ìbàdàn Yorùbá gidi pọ́nbélé ni mí.
Yorùbá ni ẹ?
Yorùbá ni mí.
Ẹ but mi ò speak in tongues now. Mi ò sọ pé o máa jí owó yìí gbé. What I'm trying to say is that you're gonna move the money, move it away from where it was placed. Wá dẹ̀ lọ move ẹ̀ síbòmíì. Tó bá dẹ̀ ti di pé ó ṣe wàhálà, bí a kò ti sweat, kò ti scream, kò ti cry. A ní mo kàn fẹ́ teach ẹ ní lesson lásán ni. Ìsáà sì pa máa gbówó ya máa lọ nà náà. A ní nà. Wàá kàn move ẹ̀ lásán. Tó bá dẹ̀ ti di pé a teach ẹ ní lesson yẹn tán tí inú mi ti rọ̀, tí mo ti fi pé ó ti realize pé nǹkan tóun ṣe ò dáa, wàá dẹ̀ dáwó yẹn padà síbẹ̀. That should not be too difficult for you to do.
Ẹ̀yin lẹ mú háàdì. Ó háàdì burúkú burúkú.
Oh God.
Ah! Owó company wa.
Okay, sweetheart, ipe o gbọ́, o dẹ̀ gbà láti ṣe nǹkan tí mo rẹ̀ yìí, I'll give you ₦200,000. 200K.
Ẹ sorry, ₦200 àbí ₦2,000?
Ah, no, that is not good. ₦200,000.
200.
Yes, for moving and for moving back.
Ah, ṣebí ẹ sọ pé kò ní sí nǹkan kan.
Like, nobody tó ṣe máa mọ̀ pé òun ló move ẹ̀ gan. Ó máa ṣe.
Ah, wá ṣe. Ah, ṣebí kí nǹkan gbé kí n lè gbé padà sílẹ̀.
Ó tán. Kókò move nǹkan, kó mọ̀ ó rẹ̀ pé kọ́ bá ṣe gbé ẹ síbí báyìí, kí dẹ̀ move ẹ sínú oòrùn. Kí má dẹ̀ kóòrùn ti pẹ́ jù, kí dẹ̀ move ẹ padà. Ṣé yẹn nobody is going to do anything to you, trust me.
Ẹ lè wá fún mi ní 200,000 yẹn báyìí.
Mo understand pé ìwọ gbọ́n máa understand language owó, language owó kò sí anybody tí ó understand ẹ̀. Àtọwọ́tá abílẹ̀ ní tó bá ti lè gbówó lọ́wọ́ máa dákẹ́ ni, owó ló lè ṣe everything.
Ah, ìlú ni mò ń gbà lóṣù.
Ẹ àbí?
Ah, ṣé tó simple jù nìyẹn láyé? Ah, máa ṣe bàjẹ́.
Beautiful. Èmi ti ẹ̀ mọ̀ ọ́n pé owó máa dá lára ẹgbẹ́ àbá náà. Meanwhile, ṣé orí owó tí mo fẹ́ fún ẹ yìí? That's just a tip of the iceberg. So many things wà, aṣọ wà, mo lè gbé ẹ lọ fún shop, any other things máa follow lé lórí. So nísìnyí tí business wa sí click, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Jẹ́
Owó yẹn kankan.
Ah, okay, don't worry. Mo máa kọ check fún kó tó pè mí sí. I'll write you a check. ₦100,000. Torí pé owó another 100,000. The check will be complete. Are you happy?
Jẹ́rìí, èèyàn gidi nìyí.
Ń bọ̀.
Oh my God. Oh my God. Oh my God. Oh my God. This is crazy.
Just leave my office. This minute! Leave my office now!
Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ṣàánú.
Máa fi àwọn security leave my office now. Fẹ́yì! Fẹ́yì jáde síbi òun Fẹ́yì! Fẹ́yì! Fẹ́yì jáde síta o, jáde síta, àṣírí ẹ̀ ti tú! Jáde síta ìwọ ìka èèyàn yìí, ìka burúkú, jáde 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 síta!
Ṣẹ́wà, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá pèfè jáde.
Kí nìkan tó wá dé? Ó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ilé yìí náà. Why can't you just come inside straight? Ó dẹ̀ ń pariwo ń wọ ọ̀rẹ́ ẹ̀, kí ló dé?
Mọ́mí, ẹ bá pèfè jáde, mi lè ẹ bá ń pèfè jáde.
Kí ló ṣe?
Mọ́mí, ìka ni Fèyí o. Ṣé tí màá fi lè rí ejò tí yẹn bá rí Fèyí, kí yẹn pa Fèyí, kí yẹn fẹjọ́ lẹ́ẹ̀kọ́ máa lọ.
Kí nìkan tó ṣe?
Ah! Nítorí ìfẹ́ nú, Fèyí wá plan pẹ̀lú gẹ́ọ̀ yìí, wọ́n kó bẹ́ẹ̀ lẹ́ni. Ìyẹn ń jẹ́yà ìmọ̀dí. Ẹ bá pè jáde, ẹ wò, mo mú lọ station ni.
Ẹ bọ́ síta. Bọ́ síta, ṣùgbọ́n nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ.
Jáde jáde jáde, bá sí bí ìwọ̀n lójú ẹ̀ orí ó lè. Ah! Torí ìfẹ́ nú, ṣé tí màá fi lè tó kú torí ọkùnrin kan, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ló máa gbàgbọ́ sàrí àkọjá. Jáde, ó lè, ó lè, jáde, àṣírí ẹ̀ ti tú.
Wo, torí Ọlọ́run ṣẹwà, mo fi yọ́nú Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀ ni o. Sórí ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi. Ẹ ọ̀rẹ́ yẹn ni ò ní tìjú o, àǹkó ò ní. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Ẹ sórí ẹni tó wà ní àhámọ́ yẹn, a máa wá bá ṣe máa gbà jáde. Nítorí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni. Ṣó ti gbọ́? Gbogbo ẹ̀ máa níyànjú.
Ah, mọ́mì, rárá, Fèyí máa tẹ̀lé mi, mọ́mì. Ó máa tẹ̀lé mi, mọ́mì, mi ò gbà, mi ò gbà, mọ́mì, ó máa tẹ̀lé mi, Fèyí.
Wọ́n lè mú mi kú ẹbí o. Mi lè lọ́jọ́ kúrò bí ni o, torí bí mo fi tó ń gbé mi lọ o.
Ọlọ́run ò ní fìyà jẹ, ṣó ti gbọ́? Ọlọ́run ò ní fìyà jẹ, má bínú, gbogbo ẹ̀ máa níyànjú.
Ah, mọ́mì, Fèyí máa jọlá yín o. Fèyí máa jọlá yín o.
Ẹ ò ṣe.
Àmọ́ mo ṣe padà bọ̀ wá báyìí Fèyí. Wàá ríran wò bóyá ìwọ nìṣó. Ní sọ́jà.
Mi lè mi.
Máa lọ, máa lọ, máa lọ.
Orí wọn lójú wọn bó ṣe ń wò ó lè kò lè sọ̀rọ̀ mọ́. Níṣó níṣó, wàá ríran wò.
O ò lè sọ̀rọ̀, o ò lè sọ̀rọ̀. Ṣótán, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí. O ti wá di ọmọ yìí má para ẹ̀, o ti dọ́mọ yìí má para ẹ̀. Look at you, just look at yourself. Ìwọ ẹ ṣojú mi àti ẹ nínú ilé. Tẹ́mi ọmọ mi, èmi ni mo ránṣẹ́ sí ẹ. Lágbára Ọlọ́run, ìyà ò ní jẹ́ tiẹ̀, o ò ní jẹ́ ìyà. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá tí n bá ní mi ò mọ̀, irọ́ ni mo pa o. Gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Ìwọ náà wá máa wò òun náà rè. Ó ti ṣe tán, ojú ẹ ti já. Ìfẹ́ inú ni. Òun náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Ìfẹ́ inú ló sọ sí gbogbo ìwà tó wù yẹn. Mo wá fìyọ́nú Ọlọ́run bá bẹ̀ẹ́ ni. Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ náà ló jókòó yìí. Ṣòwádìí bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run adéwà ṣe wà tọkọ ẹ̀ náà ṣe yín lọ́rẹ̀ẹ́ ara. Èṣù ní ráyè nínú ayé yín. Ṣòwárí. Mo wá fẹ́ fi ẹ̀mí ìmoore wọn fún oore ńlá tó ṣe fún mi, torí mi mọ ibi tí ọ̀rọ̀ yóò bá láǹdì sí. Ṣòwárí owó kékeré yìí, 1 million yìí, mo fẹ́ kí o fi máa wá àwọn nǹkan kan ta. Ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, mi ì fẹ́ kó ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Bá mi manage 1 million yìí. Mo fún ẹni, ó dẹ̀ máa di irun, ó máa di ìgbà mọ́ ẹ lọ́wọ́.
Ẹ kúrè ló ṣe fún mi, orí ńlá ló ṣe fún mi. Kò sí wàhálà mi bìí, ẹ ṣé gan ni. Kí ni ẹ wá fẹ́ kí n fi entertain yín báyìí? Ah, mọ́mí, anything tó bá ti fún wa náà la máa jẹ.
Wo ọ̀rẹ́, sórí wàá gbọ́ nǹkan tí mọ́mì sọ yẹn ni o. Ṣe ọ̀pọ̀rọ̀ àwa ọkùnrin yàtọ̀ sí tóbìnrin? Òun kẹ̀dẹ̀ rí béèyàn bá ronú bó ṣe ń jẹ òkúta nú ẹ̀wà, èèyàn ní fẹ́ jẹ́wà mọ́. Ẹ̀hẹ́ ní tó máa dì mú gangan nìyẹn.
No problem. Ṣé bàbá mi? Ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́lá! Bọ́lá!
Ìgbìyànjú lágbẹ́ngà, Ọlọ́run ló ń mú ṣùtà. Ìgbìyànjú lágbẹ́ngà, Ọlọ́run ló ń mú ṣùtà. Wàhálà mi tọ̀sán tòru, Ọlọ́run máa má jẹ gbé o.
Ìgbìyànjú lágbẹ́ngà, Ọlọ́run ló ń mú
Ọlọ́run ló ń mú ṣùtà fún un.
Lágbẹ́ngà, Ọlọ́run ló ń mú ṣùtà.
Ah.
Wàhálà mi tọ̀sán tòru, Ọlọ́run máa má jẹ gbé.
Adùn ló ń gbẹ̀yìn ewúro. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Bẹ́kún pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Adùn ni kò gbẹ̀yìn ayé wa. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Adùn ló ń gbẹ̀yìn ewúro. Bẹ́kún pẹ́ dalẹ̀, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Adùn ni kò gbẹ̀yìn ayé wa. Adánilóró ń fagbára kan ni. Tẹni bẹ́gì lójú igi arúwé. Ẹni tó gbọ́n tán tàbí ẹni tó mọ̀ tán, òun gangan ni jímèrè olórí ọ̀bọ. Adánilóró fagbára kan nìní. Ẹni bẹ́ẹ̀gì lójú igi arúwé. Torí ẹni tó gbọ́n tán tàbí ẹni tó mọ̀ tán, òun gangan ni jímèrè olórí ọ̀bọ. Adùn ló ń